الأزل وما لنا غير القرآن وحكمته ونقلكم حديث خاتم الرسل. هل أجبروك على توفير دولتهم ومننا حظنا حتى من العمل؟ يا خالق الخلق، يا رحمن قاتبة، يا من يرى ما خفى، يا عالم الجمل، إن العدا كلهم يسعون في تلفي ويزعمون بأني لست بالناجي. أسألك ربي بإبطال ما صنعوا، فأنت رب إلهي حافظ الراجي. يا غارة الله حلل عقد ما ربطوا وشتت شمل أقوام الذي اختلطوا. الله أكبر، سيف الله يقتلهم وكل ما قد خلا في رأيهم هبطوا، فسيكون عليهم ما قد يظنون بنا سرا وجهرا ببسم الله الرحمن، سرا وجهرا ببسم الله الرحمن. Tàyè bá dé ní wo tí ò bá rán ní. Wọ́n lè sọ pé oògùn ló ní tó dájú. Iṣẹ́ Ọlọ́run máa ló sọ̀rọ̀ dẹ́ni. Alẹ́ gbà lójú ọ̀tá wa, àlè gbà lójú ọ̀tá wa. Iṣẹ́ Ọlọ́run tó fi ṣọ́ Káàbà, tí Káàbà kò fi ṣe jí gbé. Àbọ̀ Ọlọ́run tó fi bó Kúránù, tí Kúránù kò fi ṣe dáná. Dákun fi bò wà látòkè délẹ̀. Àtàwọn tàjọ ń fẹ́ra wa, àtàwọn tàjọ ń fẹ́ra wa. Ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n máa ti dáná jíjẹ. Ìbẹ́pẹ tó pọ́n máa ti dáná jíjẹ. Ẹni ńlá nìyẹpẹrẹ ń wá. Bí yẹpẹrẹ dèjò tó ń rọ̀ lókè. Bí yẹpẹrẹ dèrò tó ń rọ̀ wálẹ̀. Kò má wọlé táwọn afáwa, kò ní wọlé táwọn afáwa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Jọ̀wọ́, ẹ jẹ́ ká sọ pé alhamdulillah. Ẹ jẹ́ ká tó sọ pé alhamdulillah. Ká parí rẹ̀, ká sọ pé alhamdulillah rabbil alamin. Ọba tí a dúpẹ́ fún, tí a bá ń ka orí rẹ̀ lórí wa, a lè kà tán. Ṣùgbọ́n ga rẹ̀ òun náà ni kò ṣe wá ní mùsùlùmí, ó ṣe wá ní kírunkírun, kò wá ṣe wá ní mùsùlùmí lásán, ó ṣe wá ní mùsùlùmí tí ń gbìyànjú gbogbo olówó tó sì lékún sí lórí ọ̀rọ̀ ẹ̀sìn òun.
Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ náà, àdánwò tí yọ̀bọ̀ wa táwọn fi Ìsìlámù lẹ́ẹ̀pẹ́ àṣìmọ́ ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo èyí tá à ń ṣe àfihàn ojú rẹ Ọlọ́run táwọn bá wà náà tí yóò jẹ́ yọ Ọlọ́run níjọ́ gbọdọ̀ àlùkìyámà. Ọlọ́run wá jìkà wà náà tí yóò wọ̀ náà o. Ìkẹ́ rẹ tayé síbẹ̀ ní kọ̀ọ̀kan wa, oore tàlùkìyámà wọn náà ní kéèyàn orí ọ̀nà Ọlọ́run, kéèyàn wà àlìjánnà. Ọlọ́run sí wa lọ́wọ́ àlìjánnà o. Wọ́n náà dàpọ̀ ìṣọ́ Ọlọ́run wọlé akúrò la ilaha illallah la hawla wala quwwata illa billahi al-azim. Ẹ rí i pé òní la sọ pé a fẹ́ fi wáàsí tọ̀dọ̀ tèmi ní o, kì í ṣe wáàsí tìbí yìí o, tìbí sì ń lọ o. Ntí wọ́n pè mí wáàsí láti August 8, ètò àwọn ni pé oṣù kan péré náà lálò tẹ́lẹ̀ tó fi wá di àsìkò yìí. Ọlọ́ọ̀bà nìkan lákòó gbà níjọsìn kó wọlé àtúntò sí rẹ̀. Gbogbo wa náà ni a jọ ń tẹ̀léra wá káàkiri. Ọlọ́ọ̀bà nìkan lákòó sanwó-alẹ́sàn olóore. Síwájú kó tó di pé màá lọ síbi ìwé àdúrà tí àwọn ọ̀rọ̀ tó jẹ jáde nígbà tí à ń ṣe wáàsí láti gbàtà ti bẹ̀rẹ̀ lọ́gọ́sì tí bóyá ẹnu bá wọn àdúrà kan, gbogbo ẹ̀ ni wọ́n bá kó jọ yìí tí wọ́n sì ti hà fún wa ní ìjẹjọ́. Ṣùgbọ́n mo kàn fẹ́ màá padà ká káyè béèrè á gbà béèrè, ṣùgbọ́n mo kó fẹ́ mú àwọn ìmọ̀ràn kan wá. Mo ní ìmọ̀ràn bíi méjì sí mẹ́ta. Àkọ́kọ́ nínú ìmọ̀ràn mi fún gbogbo àwa mùsùlùmí tí à ń gbọ́ mi tá a jọ wà ní ọjà bàtà wà ẹ́, àtàwa tí à ń wúwà káàkiri ogun tá a ti ń wúwà káàkiri àgbáńlá ayé, àtàwọn tá a tún máa padà wo ẹlòmíín bọ́ akọ́dún kan ní òtòrí wò tí Facebook bá ṣí àrẹ pé níta ẹ̀ sí lọ́dún tó lọ ní o tó inú owó torí wo tiẹ̀ ẹlòmíín ọlọ́dún 2. Wípé àwa mùsùlùmí, ìṣọ̀kan wa ó sì pàtàkì. Ẹ jẹ́ ká ṣọ̀kan. Sẹ́ńtà bá sọ pé ká ṣọ̀kan, ìyẹn ọ̀sán máa pé àní láwọn differences o, ká gbọ́ yé o. Ọ̀sán máa bá àní láwọn differences o pé táwọn rí pé eléyìí kò lọ́nà ẹ̀sìn, ṣùgbọ́n báwo láṣẹ bára wa lò? Nítorí pọ́ǹtì mi tí mo fi sọ̀rọ̀ ẹ, ìjókòó kan wáyé lónìí nìbàdàn ní rọ́bìtọ̀, ibi tí àwọn bàbá wa tí wọ́n ti máa ń jókòó yanjú ọ̀rọ̀ ẹ̀sìn láti bí 1962. Kì í ṣe pé ní wọ́n tó kọ́ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ìbàdàn yìí náà wọ́n mú ibi tí mo fẹ́ lónà, kì í ṣe 1960. So láti bí 1962 tí ìjókòó yìí ti wà, àwọn ọ̀rọ̀ kan wá jáde ńbẹ̀. Kí ló fa sábà bí ìjókòó yìí? Tí ẹ máa ń sọ pa rọ́bìtọ̀, ọ̀rọ̀ lẹ Yorùbá ni o, kì í ṣe Ìbàdàn nìkan o, gbogbo lẹ Yorùbá pátá. Bàbá Mudir Markaz àná wa wá lónìí látìgbà tí ara wọn ò ti yá tí wọn ò ti ráàyè wá, ṣùgbọ́n wọ́n wá wá lónìí. Wíwá wọn ó ní ẹ̀kọ́ tó pọ̀ nù, kì í ṣe bí ẹ̀kọ́ wíwá wọn ni mo fẹ́ lọ. Kódà mo tún nífẹ̀ẹ́ Mudir Markaz sí dáadáa lónìí. Ìṣe tí wọ́n sọ fún mi, èmi náà wà bẹ́ẹ̀ ni o, èmi náà wà bẹ́ẹ̀ báyìí. Kí ni abala tí mo ti nífẹ̀ẹ́ wọn? O ní pé wọ́n jẹ́ ọmọ kan tí ọ̀fẹ́ kì í ṣe bàbá rẹ̀ ó parẹ́. Torí pé ìran mo sì fẹ́ sọ Yorùbá wọn, ìran kan nínú ìnira ọwọ́ à ń bi wíwá wọn tí mo sì mọ̀ pé wọn ò tí ì lọ òde kankan, wọn lọ òde láti gbà tára wọn ò ti yá. Kó wá gbéra láti dídí Èkó wá sí Ìbàdàn, wọ́n rí pé ọ̀rọ̀ rọ́bìtọ̀ yìí, ọ̀rọ̀ League of Imam and Alfas nílẹ̀ Yorùbá fún South West, ogún kan ni lóòótọ́, kì í ṣe pé ṣáàdàm nìkan ló ní, ṣùgbọ́n ẹni tọ́lọ́ nù sábà bíi kíkójọ rẹ̀ tọ́jà pé àwọn ni wọ́n ní ìròrí, àwọn ni wọ́n ṣiṣẹ́ yìí tí gbogbo àwọn àgbàlagbà wá tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn.
Gbogbo àwọn àgbàlagbà tó gbà lọ́wọ́ wọn ọ̀gọ́, wọ́n rí i pé ẹni ìfẹ́ ṣiṣẹ́ unity lóòótọ́, ẹni ìfẹ́ ṣiṣẹ́ ni gbogbo wọn gbárùkù tí ṣé wàá dá rahimahumullah, kọ́lọ́ máa Nìkẹ́ ogun wọn. Ṣé àwọn pé ìròyìn yẹn náà sì máa wà bẹ́ẹ̀ pé ẹni tó lọ tó ẹgbẹ́ ìròyìn aburú náà bá gbé kalẹ̀ wọn ò kú sí láyé wọn, bí wọ́n sì máa sọ̀rọ̀ wọn náà pé àwọn tí wọ́n ní wọ́n máa fọ́gbò káàkiri lágbájá lọ dálẹ̀, ṣùgbọ́n náà wọn ò fi kí wọ́n kiri léyìn kan wọn. Ṣèbí tí wọ́n á fẹ́ lò kí ló lọ bẹ̀yẹ ìgbà tí Ádámù gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ìtàkà gbọ́ nínú àwọn àgbàlagbà, ẹnugun ò lè bá àwọn àtàmì bẹ́ẹ̀ lónìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí pé àsúná àgbàlagbà tí wọ́n sì sọ̀tàn fún wa, wọn ò lè yọ. Ṣé Ádámù rí pé Ìbàdàn yìí orígun kan nílẹ̀ Yorùbá, Ìbàdàn sì kó àwọn àáfàá tí wọ́n jẹ́ ògbóná gbòǹgbò tó lè dátọ́ lẹ́nu ògbìn tọ́jà pé ntí ẹ bá máàkì wọ́n máàkì ẹ̀, ntí ẹ bá rọ́ǹgì wọ́n rọ́ǹgì ẹ̀. Ní ẹ fi fi Ìbàdàn sí ẹ́dkọ́tà. Ìyá owó sì dálẹ̀ náà níta gbọ́ ni pé ìta bàbá wa bá sùn níta ọ̀kọ̀rọ̀ òun ni wọ́n ti ṣe mítìnì àkọ́kọ́. Gbogbo àwọn bàbá bá sùn ní bàbá wa ní kókó, bàbá wa ẹlẹ́sìn mẹ́ta, gbogbo àwọn bàbá bá àwọn ni wọ́n gbárùkù ti ṣe Adam lórí nǹkan yẹn. Ṣùgbọ́n tó sáà bí ìjókòó wọn ẹ̀, òun ni àwọn tí wọ́n kóra wọn jọ tí wọ́n ní àwọn ní ẹgbẹ́ àwọn oníwàásí ilẹ̀ Yorùbá. Tó jẹ́ kí rọ́bìtọ̀ ìgbé kan ní nínú League of Imam and Alfa ní tí wọ́n láwọn ń ṣe. Ibi tí mo fẹ́ lò bẹ̀ ni pé àwọn tá a jẹ́ mùsùlùmí a ní ìdí ká ṣọ̀kan. Kí ló fa etí Ṣádámù fi rí àṣeyọrí? Àkọ́kọ́ náà, ìjẹ́ olórí kò sí lẹ́nu Ṣádámù. Ubùrì àṣà wọ́n ti pa ara torí pé ọkọ̀ rọ́bìtọ̀ dáadáa pọ̀ yìí àgbọ̀gbọ́ sọ fún Ṣádámù wá fẹ́ pé oyè tí a bá yẹ àwọn olóyè wọn á ní èmi ni mo fi gbogbo ilẹ̀ Yorùbá, èmi ni màmá jẹ èmi ọ̀gbọ́rí ètí ìgbọ́rí níta àwọn àgbàlagbà á lè sọ pé bóyá Ṣádámù ọkọ̀ jẹ rárá. Kódà ìwé tí a ní Ṣádámù kọ ọgbà nọ́ọ̀sì àtàkùn ọkùnrin ẹgbẹ́ nu mọ́tò lọ́dọ̀ mi bí ìwé tí a pín náà tí kọ̀ọ̀dúnrẹ́tọ̀ náà wà bẹ́ẹ̀. So wọ́n wọ àwọn oyè ń gbà wọ́n tó túlù oyè Ìbàdàn lọ́fíìsì, ọ̀gọ̀rọ̀ oyè Ìbàdàn yìí ni. Nígbà wọn yan àwọn àgbà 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 àfà tí wọ́n ní àwọn àgbà àfà ni ó wọ́n dá bàbá wa kan bòdánù dín ní kíní kan aláya, bàbá wa lókè ààrẹ, bàbá máàdù, àwọn kọ̀mítì tí wọ́n kó bẹ́ẹ̀ nù. Nígbà tó di àwọn àsìkò kan, ó tún di àwọn àsìkò kan tí wọ́n tún fẹ́ pín oyè ìyún òun ti ẹ̀gbọ́n nínú fídíò kẹlá tí Ṣọ́ Ádámù àti bàbá Mádù ti pàdé níwò. Nígbà wọn fẹ́ máa sí ipò bàbá Mádù tí wọ́n máa sì gbé Ṣọ́ Ádámù ní rárá, wọ́n sọ fún àfa wa ṣé ọ̀pẹ̀lẹ̀mọ̀jídì Dàrúdà àfa ńlá pé wọ́n hàn rárá ipò rẹ̀ kọ́ wọn. Wọ́n ní àfa àṣàlẹ̀ Ọ̀ṣun ọ̀nà ọ̀sẹ̀ àfàdùbà yìí òun ni olórí gbogbo àwọn àfa ńlẹ̀ Yorùbá. Inú rọ́bìtà náà ti ń sọ̀rọ̀ wọn pé olórí gbogbo àwọn àfa ńlẹ̀ Yorùbá, wọ́n fẹ́ wọn má dùn sí olórí gbogbo àwọn àfa ńlẹ̀ Yorùbá rọ isu àlùlámà. Wọ́n ní ẹ̀gbọ́n rẹ̀ ìyún bàbá àmàmù òun olórí gbogbo àwọn àmàmù ńlẹ̀ Yorùbá. Ó fi hàn pé wọ́n ń pín oyè, wọ́n ju olórí ìmáàmù, wọ́n jù ní Ìbàdàn, wọ́n ju olórí àlàáfà, wọ́n jù ní Ìbàdàn. Ó tún wá jẹ́ mọ̀ọ́ràn kan náà, ẹ̀gbọ́n àbúrò. Nígbà wọn tó bá mú ohun tí ó dọ̀ lórí owó níwàásí àbáwá náà tí mo dín bí àlùkùrọ̀ lórí àbá bí. Tó ẹ̀ẹ́dì bẹ́ẹ̀ ni tó bá fẹ́ ṣiṣẹ́ ṣọ̀kan, ó yàtọ̀ sí pé mo kó kẹ́kẹ́ jọ, èmi náà mo ti fi ra mi sọ lórí.
Sẹ́wọ̀n pé
Nítorí ká bàbá yìí kó wọ́n kò ní. Ṣé ara mo ṣiṣẹ́ gẹ́?
Àwa mùsùlùmí, nǹkan tó bá ti wà nílẹ̀, ẹ rí i pé níjọ́ tí wọ́n kọ́ ẹgbẹ́ tí wọ́n sọ tí wọ́n kó jọ tí wọ́n lọ sí mítì kan lẹ́kọ̀ọ́, fídíò mo sì wá, mo fẹ́ ṣe àrẹ, mo ṣe fídíò fẹ́ràn, mo ní àbíkú ètò ní ètò yìí, mo sọ jáde. Kí ló fà á? Torí kí nǹkan kẹ́kẹ́ ti ẹ̀ sí tá a bá rí tí nǹkan ẹ bá kù sí bí kan, ẹ jẹ́ ká gbárùkù tí ká tún ṣe. Èmi ò bá sínú kíní kankan, mo ò tó yìí kankan, wọn ò má kankan. Ṣùgbọ́n àwọn ní sẹ́wọ́n ti ẹ̀ẹ́dì kan sọ lórí ọ̀rọ̀ mufti ilẹ̀ Yorùbá, wọ́n ní olúwo ò lè sọ pé àwọn yẹn mufti ilẹ̀ Yorùbá. Wọ́n máa ń sọ. Torí pé ó yìí yẹn àwọn rọ́bìtọ̀ ló ní kì í sọba. Sẹ́mi bí ẹgbẹ́ yẹn àbá àwọn bí ẹgbẹ́ àbí mi ní gbowó lóye. Bọ̀dé tó bá ti wà kó kàtà abára lè bú kan bẹ́ẹ̀ wọ́n jẹ́ pé yìí ti lára ń fẹ́ o. Àgbàrúkú ti nǹkan yẹn, àwọn àkóso. Ṣé Adam àwọn tí wọ́n láwọn jẹ́ oníwàásí ilẹ̀ Yorùbá yìí, inú fúkọ́sì wọn lẹ́tì rí pé wọ́n fẹ́ fi di àwọn kan mọ́lẹ̀, wọ́n fẹ́ fi pa àwọn kan mọ́lẹ̀ yìí pé ẹ̀yìn pàtàkì jùlọ súnà. Gbogbo unity tí wọ́n ti náà mọ̀ pé àwọn sọ̀rọ̀ sọ pé ẹ̀sìn lẹ́fẹ̀ẹ́ ṣe unity. Àwọn bàbá yẹn tá a dẹ̀ ń sọ ní tí wọ́n bá ń sọ yìí, wọ́n fẹ́ ṣe mánéjì ara wọn nínú gbogbo àwọn tí wọ́n ní jẹ́ rọ́bìtọ̀, bàbá àdùn nìkan ní èjò kó wọ́n tún wá fi so lórí tí wọ́n mọ̀ pé lẹ́yìn ọ̀pá kọ̀mọ́tà wọn. Wọ́n sì mọ̀ pé kò ní kọ́ńpọ́mẹ́sì tí wọ́n ti mọ̀ ọdún tí ó sọ àwọn òní rí ara wa mánéjì bá ń lónìí àlè sọ̀kan. Ṣíṣe Adáwò ti mọ̀ pé bàbá dọ̀ sọ̀rọ̀ pé òkú jíjẹ ọ̀dà níwò fún tó ní wọ́n máìkì fún. Ẹ̀ńtọ́ fẹ́ lè ṣe adarí náà. Wọ́n sì mọ̀ pé sọ́kùnrin àwọn náà sì ti múra wọn lẹ̀. Bí wọ́n ṣe ń sọ náà, gbogbo náà bá sàlẹ̀ ọ̀sọ̀ sọ, bó ṣe rí ló ti sọ, súnà àti bídíà lọ́fẹ́ lẹ̀ papọ̀. Ó sì wá ń yà fún wa pé súnà lélẹ̀, bídíà lélẹ̀, kò sọ̀rọ̀ mọ́. Ẹ wo ẹni tó fẹ́ rahimahullah kọ́nà máa ní kí ṣe ara. Ọba Mudiru Markaz, wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ló tẹ́ fi pé á ọmọ ọpọlọkùnrin kì í sọ máa lè. Nígbà nìkan ní àwọn Markaz nígbà wọn rárá rárá rárá. Bí yẹn bá fẹ́ jẹ́ membership rọ́bìtọ̀ yìí, wọn ò gbélé lọ́rọ̀ Markaz, wọn ò gbélé lọ́rọ̀ máàdùn, wọn ò gbélé lọ́rọ̀ nìkan. Ẹni àfáà nínú ìlú tó bá ti kéwú, tóun náà bá kéwú, mẹ́mbà lọ́gbọ́dọ̀ automatic member ni. Mùdírù tẹ́ sọ fáwọn, wọ́n mọ̀ pé báwọn bàbá àtàná ti ṣe ààyè yẹn, ààyè tí ẹ̀ ti máa ń fi tí àhàn èèyàn ni. Ṣùgbọ́n ètò ní ẹ̀ẹ́fẹ́ bẹ́ẹ̀ tó gbọ́ akárí bàtà náà tá a tó ṣubú láwọn ọmọ sí kájọ mọ́ ṣe ṣubú láti kájọ mọ́ ṣe ṣubú. So ẹ̀yọ́ àmọ́ dìnnà ìwà láwọn ẹ̀tọ́ kan tí unity lè wá bá. Ṣèbí wọn lọ kí o tèmi náà lọ kó fàkà àní sépè. Àní sépè. Bí wọn mùdírù mọ́ríkà ṣe wà ẹ̀mẹ́yẹ mọ̀sáyù là lọ lórí ẹ̀ láyé. Ibi tá a bá ti fẹ́ ga tí a lọ pa àgbà tí wọ́n bì. Ibi tá a bá ti ga tí a ní ikú àní sépè fún wọn, àwọn kò sọ pé táwa líle. Àwọn náà sì fààyè gba rú ẹ̀. Ó ṣe àfẹ́pè. Ká kẹ́kọ̀ọ́ eléyàn àwọn mùsùlùmí. Àwọn ọ̀rọ̀ kan wá báyàn ló jẹ́ mìíràn pé lẹ́yìn tí ṣé Ádámù ṣe yẹn ni làwọn káwọn rí tí wọ́n fi ẹsẹ̀ lọ tí wọ́n lọ dá tí wọ́n lẹ̀ nígbà ṣé Ádámù kárí gbogbo ilẹ̀ Yorùbá. Káwọn lọ dá sẹ́lẹ̀ káàntì wá rìn lọ fáfáfáfáfá ju rọ́bìtọ̀ lọ. Kí ló wá fa tí rọ́bìtọ̀ òfin rìn? Àbùsí ara wa mùsùlùmí, àìmọ́nìfẹ́ ara wa dénú. Tọ́lá àwọn bàbá ibi tí wọ́n lè bá ni wọ́n gbìyànjú dé òun. Tó bá jẹ́ pé báwọn ṣe láníyàn tí wọn ò láníyàn kíkówó jẹ, wọn ò láníyàn ká torí ara wọn bàbá ìjọba, wọn ò láníyàn ká sí pé kí orúkọ rẹ̀. Tó bá jẹ́ pé làwọn yẹn bá ń bá a lọ ni ká sọ̀rọ̀ àdó lóṣèlú, wọn ò láníyàn rẹ̀. Ká pé làwọn yẹn bá ń bá a lọ ni á lágbára. Ìjọba kan tá a bá fẹ́ torí bọ̀ recognition tí wọ́n fún káwọn tí wọ́n bá da sí 10 àrídà kan kó bẹ̀. Ìmọ̀ ẹ̀ ta ni nínú àwọn àfàtúnṣẹ́kù láyé lónìí tí ọba àlù kan tí ọlọ́kúnlẹ̀ wájú rẹ̀? Ọba àlù kan tí ọlọ́kúnlẹ̀ wájú àfa. Àwọn bàbá tí wọ́n lè kúnlẹ̀ ẹrú rẹ̀ ti lọ torí pé wọn ò tọ́ rárá ọbọ̀ ìjọba. Àwọn àbá tí ọba lè lọ kúnlẹ̀ fún, tọ́bọ̀ ó lè lọ wárí fún, wọ́n ti lọ.
Síbẹ̀ náà àwọn alókùnrin sọ yálọ̀dọ̀ pásítọ̀ wọn. So síbẹ̀ náà rí táwọn ọba wa ti àwọn ọba wa ti mùsùlùmí wa ti ẹ̀wá mọ́sálásí tí wọ́n tó wá gan-an, wọ́n tó máa bá mọ̀mọ́ gan àti sáfù wájú. So ọ̀rọ̀ sì ń bọ̀ orí lẹ́tọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ ìjókòó rọ́bìtọ̀ tòní o, torí ẹ̀kọ́ tó pọ̀ gan ìbẹ̀bẹ̀, ṣùgbọ́n wọn kàn fẹ́ yọ lù bẹ́ẹ̀. Wọ́n ní àwọn káàtì wa lọ fáfáfáfáfáfá rábìtọ̀ wá ju tó wà lọ. Kí ló fà àìmọ́ fẹ̀rẹ̀ ẹni dé, àìmọ́ wò pé a kàn pariwo unity, kálukú mọ nǹkan tí ń bẹ lábẹ́ ẹ̀mí rẹ̀. Àwa tá a wá wà lẹ́yìn, ẹjẹ́ á nífẹ̀ẹ́ ara wa. Ìsìláàmù ní ẹjẹ́ á gbéléjú, ká má gbé ẹgbẹ́ kan tí mo bìlọ́ọ̀gì, ká má gbéléjú. Ọ̀fẹ́ gbàgbẹ́ wọlé ìdá bàbá máa sọ ẹgbẹ́ nàkọ́mí o, kì í ṣe pé ẹ̀sà àsúnmọ́ra wa, ẹ̀sà àsúnmọ́ra rárá. Ntí mi máa mi wọ́n lè máa nǹkan mi, wọ́n yẹ sí ìmúyẹ̀ sí ẹ̀ bá mà. Àwọn lè so ntí ẹ̀ bá mà, wọ́n yẹ múyàn sí. Bó ṣe yẹ káwa mùsùlùmí orí ẹlòmíì lè máa ní ẹ wọ́n yẹ so ní kéwú, wọ́n yẹ ṣe bá, wọ́n yẹ sáwó, ṣùgbọ́n Ìsìláàmù gẹ́gẹ́ làwọn wá àfítà tí wọ́n sì ń jà fún. Ń fi èèyàn mẹ́rin ń fi ṣàpèjúwe tí mo mọ̀, tí mo lè sọ nǹkan méjì mẹ́ta kan nípa wọn. Kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àbáwá tí wọ́n wọlé. Àwọn agbọ́njú bá wọn ni pé wọ́n gbèsè Ọlọ́run lọ́wọ́. Tí wọ́n á ṣe kówó ní fi wá. Bí tí wọ́n sọ pa àbáwá ẹ̀sà akílẹ̀ níjọ́ ní lórí ẹ̀dùn náà mo tẹ̀ sọ. Bóyá bí Sunday méjì kan. Pé ọ̀kúngbà tẹ́lẹ̀ ká pè wọlé lórí ẹ̀dùn wípé àwọn tí ń ṣe rúkìá nǹkan kan bí wọ́n ṣe ń gbà wọ́n yàn. Wọ́n lẹ́yìn tó ẹ̀sìpọ̀sì wa èmi ọ̀sọ̀ lùmí nìbàdàn yìí ní sọ lùmí èmi ọmọ sọ tó bá dá lójú. Torí àsọgbọ́n náà ọ̀rẹ́ kí àwọn èmi ní kíní kan gbogbo ilẹ̀ yóò bá. Bóyá àwọn ọ̀gá ju local government wọn gan lọ sí gbogbo local government yẹn gan wọ́n lè má mà. Níbàdàn wà yóò ẹni tó ẹ̀sìpọ̀sì àwọn èèyàn pé à tí àtẹ ẹ̀ka kó kalẹ̀ ó ti fẹ́ bù. Tí àyín tẹ́ ẹ̀kọ́ kalẹ̀ ẹ̀ka kó tó lé ní táyà sábà bá mú yẹn ìdí Ìsìlámù sọ ń parẹ́ ní Alájí ìsálẹ̀ mi mọ̀. Ẹlòmíì wà lè wà òkú fọ́ àwọn ọba lè sọ fún eléyìí. Ṣùgbọ́n pa pé so ìgbà náà kò tí ì sí gbogbo ọjà rẹ̀, kì í ṣe pé wọ́n ń ta nǹkan súnà kankan bẹ́ẹ̀ náà. Ẹni tó expose sí tó jẹ́ pé àníyàn ẹ̀ta yé ni wọ́n bá ní fáìfá àníyàn ẹ̀ta yé ni bàbá yẹn bá ní, ó kọ́ wọn ni wọ́n dà bó ṣe dá yìí. Táwọn náà wà alájọ tó máa lọ kó ní ìyẹn ẹ lọ sí ẹ lọ sí ẹ lọ sí ẹ lọ sí bí wọ́n la nǹkan báyìí láì gbowó kankan bẹ́ẹ̀. Kí làwọn èèyàn wá ń ṣe sí, àwọn èèyàn wá ń ṣe sí ọwọ́ àdì pé sọ̀rọ̀ ẹ̀sìn kìíní kan ẹ gbà fọ́ọ̀mù 80,000, á ṣe rúkìá test, á ṣe kìíní kan test, á ṣe bá test. Bàbá wa yìí, gbogbo àtàwọn wà ní skul, ọmọ iléèwé, á pè wọ́n tí wọ́n tó bá wọn ẹ̀sìn àwọn skul pé ẹ̀yẹ dá pé dọ́kọ̀ làwọn ọmọ wa lága àní ìkẹ́kẹ́ tá a fọ́ ó kóra láti ọdẹ́sà òkè. Nta fi parí náà ní jazakumullahu khairan. Ìyẹn ò tó wá ní ká tó pè é padà gbà mí. Kí wọ́n mọ̀ wá. Kódà ó ti ṣẹlẹ̀ ní sẹ́ńtọ̀ pé ìtẹ̀ mú ìnira ìjọ náà ẹni fún déètì mi tí a pé ẹni tá a kò láyé ẹ̀ àkọ́kọ́ tó ní pé jazakumullahu khairan ní ọkọ̀ àríwẹ̀. Tó wá sọ pé òun bí sí gbà mí, àwọn kan lè ronú lọ bẹ̀. Ọwọ́ àṣìjọ tá a kò wọ́n tí wọ́n ní wá. Àìmọye nǹkan mi, ẹnìkan bẹ́ẹ̀ bí tẹ́lẹ̀ pé òbí wọn Christian ni bàbá yẹn wọ́n kò bá ti sí Christian, ọmọ tí wàá dá lùsùn tó ti dà bá gbogbo àwọn ọmọ mo bá wà sí kíní. Àwa fẹ́ òkè bá tábà tiẹ̀ rí tí wọ́n kó sí báyìí fún wọn. Ọ̀sán kò orúkọ àgàdo náà ni mo ní ẹ̀dá bí alájí ẹ̀dá pẹ̀lẹ́ ẹ̀dá ó jẹ́ a sì pé wọn. Wọ́n ní bo ni bí a ti kónú mọ́tò ló wọ́n máa bọ̀. Àwa jọ ń mú ìwọ́n máa gbolé káàkiri lọ́nà Ọlọ́run ṣògo. Tàbí lọ bá ẹni yẹn.
Àwọn ọmọ bá wa kó ti báyìí káwọ̀ sáà tó kọ́ báyìí fún wọn sọ bí wọ́n ti kírun náà báyìí bí wọ́n ti kírun. Àwọn táwọn èèyàn tí wọ́n kàn lẹ́nu pa àwọn èèyàn ẹ̀ mọ iye tíkẹ́ẹ̀tì táwọn èèyàn jáwó tó rí ẹgbẹ́. Ó fi hàn yín pé Islam lọ wà lẹ́nu wọn. Wọn ò fẹ́ wò pé níbo lẹ́yìn ká fún ẹni ìgbà. Ok. Wọn ò wò pé níbo lẹ́yìn ká bìlọ́ǹgì sí. Ìjẹ́ ń pè ní Islam nù. Wọn ò sọ pé ọmọ tí ń pè mí sáwọn ẹgbẹ́ àkọ́lù yìí sọmọ ẹgbẹ́ gbá ni. Sẹ́wọ̀n irun tí wọ́n ń fẹ́ lọ́dọ̀ wa lókùn gbà tí ìbá ti ṣe ntọ́lọ̀ ọba àlejò ọlọ́ọ̀fẹ́ táà náà sì bàbá sí lọ́dọ̀ wọn tàbá náà gbọ́dọ̀ àà rárá àwọn bàbá yìí tí wọ́n nù nípasẹ̀ pé wọ́n dedicate gbogbo gbèsè ayé wọn fún Ọlọ́run. Ìgbà tí church Rìdíìmù náà sọ di mosque ní Old Ife Road, ipa ribiribi táwọn àti Alhaji Kúnlé Sani kó ní lọ. Tí wọn ò mọ kó kẹkẹ tí ọ̀rọ̀ ti wá, tí ó ti yá, ó ti yá, ọ̀sán tó rú. Bẹ́ẹ̀ náà ni bàbá oṣù. Àwọn tí mo tó kàn mọ́ láti kan ní last week, ẹ bá tó sọ̀kọ̀ lọ́rùn kábẹ̀. Bàbá ìkìlẹ̀ tó ń wá rí àwọn ọmọ ní kúra nù mí. Wọ́n ti wà ní Dámátúrú báyìí nìsín tí wọ́n tẹ̀lé àwọn máa lọ. Ẹ dákun, owó wo ni ẹ fẹ́ gbé fún ẹ? Báwọn bá sì bẹ̀bọ̀ wálé tí àbóṣù wọn ò fún un. So alhamdulillah. Tẹ́fù yìí pé ẹ máa wo àwọn èèyàn kọ kẹ́kẹ́ ókè tẹ́ ẹ bá dá Islam ọ̀tá ko al-amalu al-jama'i, ẹgbẹ́ Islam ọ̀tá ko. Ẹ àwọn èèyàn mọ̀ fún ẹ tẹ́ pé ẹgbẹ́ kì í ṣe pé bàtà bá tó sọ̀rọ̀ àwọn lóko la tó dẹ́gbẹ́. Èèyàn lè má sọ̀rọ̀ ẹ̀ lóko tí ó sì máa wù ẹgbẹ́. Ẹgbẹ́ ni pé tèmi tí mò ń ṣe ìlọ́kàn mi. Ìjẹ́ ń pèlè ẹgbẹ́ gẹ́gẹ́ làwọn máa ń takò ẹgbẹ́ wọn kó àyè láàjì máa ṣe láàjì máa. Ìsìláàmù ló ti wájú. Tàbá jẹ́ láàjì rẹ̀ àmì máa bẹ́ẹ̀ nìyẹn kẹsì báyìí. Àjọ wà láì fi sìsì à ń lọ yìí. Nítorí wọ́n sì ẹ̀mọ́ ti kálukú á sọ. Ṣùgbọ́n tá a fẹ́ ni pé àdìsí Ìsìláàmù tá a gbé lọ́wọ́ yìí. Tá a bá ní dífẹ́ǹsì kọ̀ọ̀kan ká pera wa sákìyèsí yẹn kájọ túmọ̀ kalẹ̀ ẹni tí ó bá gbọ́ kó gbọ́, ẹni tí ó bá ní gbọ́ kó má gbọ́. Ìwà lèèyàn tó lè fi pèèyàn sẹ́sìn. Bàbá wa Alhaji Kúnlé Sani kọ́lọ́ máa ní sàlékún dáadáa wọn.
Àmín.
Àwọn ọmọ mi, wọn ọmọ mi rárá. Ṣùgbọ́n tí wọ́n ń gbọ́ báwọn tí wọ́n ń wo lẹ́kṣọ̀ mi lórí Facebook, wọn ọmọ mi nígbà pé ṣùgbọ́n wọ́n ti mọ̀ wọ́n ti pẹ́. Nígbà church wa di mosque ní àdúgbò ọ̀dọ̀ wa, tọ́lọ́ wa ló wà sábà bíi kábẹ́nì kan sọ̀rọ̀ tẹ́ni ẹ fi kọ́ kọ́lẹ̀ mi gẹ́ kọ́ sọ̀rọ̀ fúnra ẹ̀ ló pé mi pé church yẹn máa kọ́ tó wá kọ́ táwa fẹ́ sí. Àwọn anáàjọ bẹ̀rẹ̀ sọ́ọ̀bù wọn gbà tí a ń gba wọ́n tó mo tó nígbà ọgí kan tí ọkọ̀ ládàá ládùúgbò ọ̀dọ̀ wa tí a bá ti a rò pé yóò di mùsùlùmí ẹ̀kúlé rẹ̀ níbi tí wo olùsìnú kírísítẹ̀nì o. Agbé àgbàdé bẹ̀ wọ́n bá sọ̀rọ̀ àwọn kírísítẹ̀nì wọ́n sáré bọ̀ bá jẹ wọ́n ní àwọn wọ́n yà sáré wá kọ́ máa wá ọkọ̀ sùkúù kan fún un wọ́n sábà ogun wọ́n bá sì tí a bá ṣe ọ̀gbọ́. Nígbà gidi nígbà tí yá náà ó tó pe àbá pé ẹ máa bọ̀ ẹ wá máa sọ fún un. Kọ́mọ̀ pé àwọn tó wà bá tó bá rò pọ̀ ní tó ń bẹ bá lọ́wọ́ wa kò tí ì Islam sí o. Lásán tó pàdé kọ̀ níbù ní o àsàlátù lájọ sí báyìí o. Kọ́gbà Ìsìlámù tiẹ̀ torí tọ́ náà. Àwọn tí bàbá lè gẹ àti ìrànlọ́wọ́ o. Wọ́n sì wà bá ṣe wọ́n sì wá sí fún ẹ̀mí ìyá yẹn sì dùn. Ṣọ́ọ̀ṣì rẹ̀ àwọn aṣọ kì í mọ́sálásí. Lọ́wọ́ kó kárí rẹ̀ lọ́wọ́ àwọn ẹ̀bá ní àbẹ́sọ̀ kó ti káwọn yẹn wá. Èrò sí pàǹdánà àtẹ̀rò lárí àárí èèyàn. Àgbàmísẹ́ bíi ilẹ̀ ìjọ owó tá àgbàjọ òjò 120,000 lọ ká òun káfíńdá àmọ́ lóko. Àní ẹ̀mí ní sèmi kẹ́ni kásá àti èmi mo fún announcement kẹ́ni bàbá sí wá sí gbogbo ẹ̀sìn kẹ́ni kan 120 lánàá. Bàbá ní ìyá ẹ̀jẹ̀ ìkan gàrí. Ẹ má dín òtún tó kí ọmọ lọ́mọ ti ṣe yá. Ọdún kìíní bá lọ. Mọ̀tà ibi chọ́ọ̀tì yẹn ti ń wó wọ́n kàn kí ọmọ rẹ̀ láwọn yẹn bá ní àbẹ́sọ̀ pé ti fi gbowó ni tó ó ti gbowó Saudi kọ̀ọ̀kan àá. Tó lóòótọ́ mùsùlùmí àwọn èèyàn lọ.
Mo mọ̀ rẹ̀ mi tó wà sọ́ọ̀bù lọ, mo mọ àwọn tí ń kọ́ mọ́sálásí lọ. Nígbà náà wà ní wọ́n rí kọ́ àtúntò ṣe fídíò. Bẹ́ẹ̀ náà ti sá bẹ́ẹ̀ nù. Nígbà ya tó tó bí ọdún bíi 2 làwọn ará ló bá bá mi nígbà tí sọ mílẹ̀ ní tẹ́ ẹ ní mo gba owó ẹ mọ́tò wà wò náà wà ẹ̀yin náà lẹ́tọ̀ọ́ sí ọ̀dà àtúnjà lọ mo ti lọ sí wá sí bẹ́ẹ̀ nù wọ́n yá ẹ Facebook gbé tó ló kún nǹkan fún ìmọ̀ Facebook gbé yọ ẹ wò ẹ wà mùsùlùmí ẹwù tá a bọ̀rọ̀ ara tó kí ni ti ń wò yìí o, àwọn yẹn ti fi àṣẹ ẹ̀yọ́ o bẹ́ẹ̀ ọ̀nà kẹsì wá pé mi ò gbẹ́nà pé gbogbo tí wọ́n parí ẹ̀ tó kìdí lẹ̀ wọ́n kọ̀ ọwọ́ akọ èmi náà wà wò ká tá a bá sí mọ́sálásí àwọn náà wà fún ní publicity tá a pè irú tí wọ́n wà bẹ́ẹ̀ wọ́n á sì ní kéwì yóò kọ rẹ̀ Òkè Ìyanu Central Mosque náà wọ́n jẹ́ Òkè Ìyanu náà nìjẹ́ nìsín náà là kọ́ lọ́la Òkè Ìyanu Central Mosque. Ọmọ tí wọ́n máa bí wà wílé ara wọn náà Òkè Ìyanu church yẹn jẹ́ tẹ́lẹ̀ ẹ má wulẹ̀ tí ìjẹ́ sí kó kọ nígbà tí pé ìlà àbíkí ọ̀run Òkè Ìyanu Central Mosque. Ọmọ ìyanu tó bá ti fi ṣe àá. Èmi lè mi pé bàbá tí wọ́n wá ìyìn alẹ́ ìsọ̀rọ̀ àti kùnrin sani. Èyí tí ẹ ronú pé mo wò pé kó láti rí ra wọ́n ti pa wọ́n ẹnìkan ló wá pè wọ́n wọ́n kàtà rí ẹjọ́ náà. Èrò sí pọ̀ sí ìrìn àyàwó kálukú wa. Wọ́n sọ pé àwọn ìkànnì bá àmọ́ yìí pé ìgbà míì yìí wà ìyá máa fi ìwà ara yẹn ẹ tó wá fẹ́ ṣe Ìsìlámù ẹ mọ̀ yàtọ̀ sí ẹ tó fẹ́ ṣe gẹ́. Ẹgbẹ́ táwọn èèyàn ń ṣe ó kó bá Islam, kò jẹ́ kí unity ọ̀wà. Ẹgbẹ́ ni kò sọ ẹgbẹ́ ìrànlọ́wọ́ tó wà ní ẹgbẹ́ mi níṣe. Kódà kó tó mùsùlùmí tó ní bùkátà sí lọ́dọ̀ nígbà táyì tí jọ pàdé ní oṣù táyì jọ pàdé tá a ní tí èyí lọ 4 months. Ṣé àwọn yìí ṣé nǹkan rí nu? Ẹgbẹ́ lẹ̀ ń ṣe òun náà? Tí ẹ bá sì gbà tí sẹ́nà àkọ́rẹ́ sí wa náà ní àbàsí kò ní sẹ́ni gbà táwọn èèyàn kó bo àwọn ẹgbẹ́ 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 olórọ̀ lẹ̀ báyìí ẹni tó bá mọ gbogbo nǹkan táwọn èèyàn dánwò ní gbogbo 90 ọwọ́ bẹ̀rẹ̀ 2000 ẹ mọ̀ yìí pé tí ẹ bá rí ma ẹ kí ọmọ tuntun ẹgbẹ́ kábàá yìí ẹgbẹ́ kó bá Ìsìlámù tí èsì díẹ̀ tí ẹ bá rí ibi tí yà sí tí Ìsìlámù wà lẹ́bàá wà láì ẹgbẹ́ tó wà bẹ́ẹ̀ torí kálukú ọ̀rọ̀ máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ àwọn ẹgbẹ́ nínú àwọn alákọ̀wé ni kì í ṣe tíá tí ẹ bá ẹ ti ń kó bára wọn wájú ìjọba gan náà àwọn eléyìí kíní kan ní kúdù sí so aṣáwá sí asíbẹ̀. Ìgbà tí mo fẹ́ sọ̀rọ̀ tí mo gbọ́ máìkì tí ẹni nǹkan ní àwọn ẹ̀sọ̀ tó lọ sọ̀rọ̀ èmi gbọ́ tí àwọn ará àdúgbò lẹ́sẹ̀ sọ̀rọ̀ pé sẹ́sà òkè ni ọ̀rọ̀ yẹn wá ta jáde wọ́n á wẹ̀yìn wọ́n á ní bẹ́ẹ̀ ni mo jẹ́ èmi lókè bá wọ́n ní ìkẹtẹ́ lọ sọ pé bá mo sì wá sí kàtó ta bá wọn tó bá ní bẹ́ẹ̀ ni jẹ́ bẹ́ẹ̀ o àwọn kan tó ṣe nǹkan mi lọ náà yà á sọ̀rọ̀ mi lọ lọ́fẹ́ kò ju bí ọ̀sẹ̀ kan rẹ̀ lọ ni mo rí kọ́ọ̀lù yẹn tó wọlé. Kọ́ọ̀lù yẹn kà pè mí pé ẹjọ ẹyìn Alájí kò ní sẹ́ni ló pè yín ní ìsìn o, wọ́n fẹ́ fi nọ́mbà yín ẹgbẹ́ kọ́ọ̀lù wọn. Kọ́ òkè kí aláàdé mo sáré kọ́ọ̀lù tó bá wọlé mo bá gbé wá ní àwọn ẹ̀sọ̀ kẹ́ kú jẹ́ ẹ má bínú sáà ẹ ká wá kí ọ̀sẹ̀ ọmọdé yóò a sì máa tó ẹsẹ̀ náà iṣẹ́ wo làwọn ṣe ẹ̀yin tí wọ́n sẹ́ndì owó sí ẹ̀sìn kọ̀mọ́sítà tó wá sí ibẹ̀ tí wọ́n wá dùn nǹkan kan tó wọ́n ní àwọn nídìí nọ́mbà yàtọ̀ gbà sílámù yẹn àwọn fẹ́ líǹkì ìyá yẹn máa wọn fọ́ wọn so pé wọ́n fẹ́ ṣe nǹkan fún màmá yẹn. Mo ní náà lórí ṣe pa fún báyìí tó ti gbàgbé èmi tó ti bá nǹkan mi lọ wọ́n bá tó pè mí kọ́ láti ẹ̀sìn pé afa ní tí mo ní kẹ́ sẹ́ni pé ẹ má bí kò wá lẹ́yìn mo ti gbàgbé mo bá sẹ́ndì nọ́mbà yẹn mo sẹ́ndì ẹ̀ ojú bí 5 minutes lọ wọ́n ká pè mí wọ́n bá ní àfà sẹ́ni lè ké mo ní ara àwọn gbọ́dọ̀ mi tí mo ń kọ́ ń wọ́n ní sílẹ̀ wà wọ́n nílẹ̀ wà wọ́n ní ẹsẹ̀ bí ó kọ́ tí ilé kéwì fẹ́ jẹ́ sẹ́ndì ẹ̀sìn mi ní ìsinmi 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 ìsinmi. Àṣírí mi sì pè wọ́n tí wọ́n béèrè nọ́mbà òun ni wọ́n lọ opportunity kan láti Àbújá lórí ìtí federal government máa ń kọ́ fáwọn àfa classroom tí wọ́n máa ń kọ́ fún wọn. Wọ́n kà pé wọ́n ní pé wọ́n sáré sẹ́ndì slọ́ọ̀tì kan ní ìsìn. Nígbà náà nàfọ̀mí ò náà ní ìdí classroom ní Sanyo. Èyí tí wọ́n sọ pọ̀ ọ̀rọ̀ ẹgbẹ́ nu o, wọ́n ní ìdí classroom wọ́n èkó classroom ń bẹ̀. Bàbá wò pé ọmọ tí mo bá sọ̀rọ̀ tẹ̀lé ìsìn àkùnmọ̀ra rí. Tóun náà kọ́ mọ́sálásì, wọ́n kà pé wọ́n pé tí wọ́n ní ìdí kọ́ báyìí sẹ́ni mo sẹ́ni ó kọ́ sí báyìí.
Wọ́n kàn ẹnì kankan pèmí bí wọ́n padà pè pé Aláàjì ìlú Àbújá ní ìsìn wọn pè wọ́n pé wọ́n sẹ́ndì orúkọ kan ní o. Kò pẹ́ tí wọ́n bá mi sọ̀rọ̀ tán ní ọmọ tó ti ẹ̀kọ́ mọ́sálásì tí wọ́n sẹ́ndì owó sí láti ní ìgbò tí ó sì kówó jẹ ẹ̀jẹ̀ wọn kọ́ bílẹ̀rè náà. Torí tí ẹni tó bá léèrè ni pé tẹ́ni òsì kówó Saudi tó sì ní ìdí kílásírúmù tó bẹ́ẹ̀ sì kó kọ́ mi sínú. Wíìkì tó tẹ̀lé làwọn ẹni pè mí látàbújá pé sẹ́yìn ní kíní kan ní ẹ̀ tó ẹ̀yìn à ń bọ̀ wá láti wá yẹ ilẹ̀ skul yín wò. Inú kó sì ní ibi tẹ́mi dáa kọ. Àbí àwọn ẹni ọmọ jẹ́ ṣe ní inú kó wà ní ibi tẹ́mi dáa kọ. Ọbẹ̀ mi títí àwọn tó kó ni tí ẹ̀ bá káwọn tí wọ́n sàkó gan lọ bẹ̀ gan wọ́n sá lọ ni. Wọ́n wá sọ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gbẹ́ aṣọ́jú wọn wà tí wọ́n fi pè gan náà. Wọ́n ní àkójọ dábàá ẹ̀jẹ̀ ìgbẹ́ àti wọ́n sọ pé kó tiẹ̀ lọ sọ plọ́ọ̀tì kan aṣọ́jú ní ẹ̀ka mélòó ni lẹ́nu máa sọ ẹ̀ka wọn ní wọ́n àwọn sọ. Wọ́n bẹ́ẹ̀ sì nǹkan tó wà fún yín. Ẹ̀jẹ̀ kó katapila kan kọ́ lọ́mọ bóòlù rẹ̀ ní ìsinmi ìsinmi ìsinmi. Kó katapila sí lọ́n bóòlù rẹ̀. Àwọn tí wọ́n rán wá, wọ́n jẹ́ àwọn ará Federal College Ọ̀yọ́. Àwọn bàbá wa tí wọ́n wà bẹ́ẹ̀. Ìgbà táwọn dé, ẹnìkan náà wà ní àfẹ́sọ̀ púpọ̀ yìí. Mo ti ń wáyé ti bẹ́ẹ̀ mọ̀ ìmìíràn lẹ́wọ́ bá ń bí. Ọmọ mi ẹ̀yin lè bá mi kọ́ ń kéwò, ó sì máa ń ròyìn fún dáadáa ní mọ́sálásí nìkan ní Ṣakí, ẹ̀yin lè dìde sí ọ̀rọ̀ mọ́sálásí yẹn tá a fi kọ́ kankan. Èmi máa ṣe ológun tí ìmọ̀mù bẹ lọ tí jẹ́mọ̀ lọ bọ ògùn tọ́tẹ̀lẹ́ lọ bí wọ́n ògùn tó kú sí mọ́mù lówó ní kírun sí la tí wọ́n fi lọ mọ́mù kúrò ní ege àwa lọ wá mọ́tò sọ́wọ́n àwọn yẹn nípa ti lọ kọ́ mọ́sálásí mi fẹ́ nínú. Ọ̀dọ̀ àwọn ló ti ṣẹlẹ̀ sọ́dọ̀ yín ni àwọn ẹ̀mọ́ wulẹ̀ fílì fọ́ọ̀mù kankan. Àwọn ènìyàn ní fílì fọ́ọ̀mù, òun náà ní sáì gbogbo ẹ̀, òun náà ní ṣe gbogbo ẹ̀. Ẹni sì ní tó wá di next week, wọ́n pè é. Àti oníṣẹ́ tó pè mí pé tí wọ́n bá pè é àfẹ́sà òkè, ẹ má fún ẹnì kankan ní 10 kọ́bọ̀. Kò sí pé bẹ́ẹ̀ ẹ̀gúnjẹ kankan ẹ kíní kankan o, tí bá fẹ́ mọ̀ èmi ọmọ ṣẹ́ o, ọ̀gá wọn mọ̀. Ọ̀gá wọn mọ̀ o, tí yóò sì bẹ́ẹ̀ dàrẹ́ kò sí lọ́bẹ̀ ẹnì kankan o. Ìyìn gbogbo tí ń sọ yìí tí ìmọ̀ pàtàkì ẹ̀. Ọ̀dà pa àjọ lọ sí Ọ̀yọ́ ni àti náà jọba jẹ. Àwa 23 náà múlò Ọ̀yọ́ State. Kí ìmọ̀ kí n má sọ̀rọ̀. Ìgbà wọn nígbà wọn bá tó àwọn ará rẹ̀ bá tó dé pé ẹ bá wa sọ bá ní ẹ kàn pé wá wá sí kí náà ni. Wọ́n pè mí náà lásìkò yìí pé wọ́n kọ́ kí nípa èmi ọ̀mọ ìkẹ̀kẹ́ tí àwọn yẹn bá ń ṣe àá àá àá. Ní kálukú wá sọ̀rọ̀ pé tí mi ti tò láti 2009 tí wọ́n èsì tí wọ́n sẹ̀ mọ́ ní 2020 yìí. Wọ́n á rí pé wọ́n ní àṣì wọ́n wò kí àṣírí òtí ẹ̀ ní fọ́ọ̀mù sẹ́kẹ́rẹ́tì kò ní fọ́ọ̀mù bí kankan ní wọ́n ní à eléyìí ò ní àwọn tó ti tó 2009 tẹ́lọ̀ 2010 wọ́n yà gbẹ́ náà gbé dákẹ́ àwọn ẹni ẹ wá wọn bọ́ta pé ẹ̀yin òsì ní discussion tí a fẹ́ sọ yìí. Torí pé àwọn tó fẹ́ gbẹ̀gúnjẹ́ fẹ́ gba ẹ̀gúnjẹ́ wọn ní ẹ̀yin òsì tábà tó àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ẹ má dà sí mọ́ ní torí ibi tí ẹgbà wọlé ọlágbára díẹ̀. Èèyàn ọ̀rẹ́ yìí ni wọ́n ṣẹ̀ wá gba títí nàkọ́ pé bóyá ọdún tó tẹ̀lé ni wọ́n ṣẹ̀ wá gba títí tó bá jẹ́ pé ẹgbẹ́ ni wọ́n ń ṣe kò lè kàn níbi tí wọ́n lọ nù. Tó bá ṣe pé ẹgbẹ́ ni wọ́n bá ń ṣe wọn ò dúró nù. Ṣùgbọ́n bàtà ní pé Ọlọ́run kàn fẹ́ compensate èèyàn torí pé déédéé iye owó tá a fi parí mọ́sálásí o, òun ni déédéé iye owó project tẹ́ ń sẹ́yìn. ₦5 million la fi parí wọ́ọ̀sì. ₦5 million náà ní ẹni ní ìjọba wa sẹ́yìn pé ká lọ fi kọ́ classroom. Ọwọ́ ajẹ́ di máa wò wọ́n á rò ọ̀nà wọ́n yọ jẹ́ sàkọ̀ òun lélẹ̀ yìí ó fẹ́ 5 million, 5 million ṣùgbọ́n àfọkàn sí. Ẹnì ké ìtẹ́ ń pè ní sá tí wọ́n á ní ọ̀kọ́ wa jọ̀ọ́rẹ́ pé a nílé ìkẹ́ wọ́n á sọ pé ọ̀dọ̀ ìjọba Nàìjíríà tí wọ́n ọ̀dọ̀ ìjọba Sáúdí làwọn yẹn ti máa ń jẹ́. Ìjọba Nàìjíríà káwọn pé nìlú tí wọ́n sọ pé ta ló wáyé sábàbí rẹ̀ tó bá jẹ́ pé ẹgbẹ́ ni wọ́n ń ṣe nìkan níparí kí n tó lọ bí àdúrà yìí. Kọ́dúnlẹ́tọ̀ tí a jókòó yìí oníyẹ̀ mẹ́rin ní sọ. Àtijọ́ mara a sì mọ̀ ká fámìlì lẹ́yìn ká kò kíra sàlámù aleykum aleykum salam sàlámù aleykum aleykum salam. Wọ́n á gbọ́ pé ọ̀yọ́ ọmọ mi yìí sí wọ́n ti lọ bẹ̀ wọ́n ọ̀dà béèrè fún mi.
Wọ́n wá ibẹ̀ kan láì gbàdẹ́sì lọ́wọ́. A ní àlá kankan kẹjú pé káfíńdà bí mùsùlùmí kápá program, salamu alaikum wa alaikum salam. Mo ti lọ bẹ̀, mo ti fẹ́lẹ́ àní nǹkan. Inú àwẹ̀ tá a tún ní ásídẹ́ǹtì láwẹ̀ tó lọ́nà tọ̀ ní lọ́nà lọ́wọ́ àbí tí àbúṣe máa ti kó láàrin àwọn náà lájọ lásídẹ́ǹtì, àwọn náà wà mọ́tò top of right off ni so tó di wàhálà lọ́sùn. Àwọn ní wọn fà ilẹ̀ ní àwọn lọ́rẹ̀ tí ń sì ní lẹ́dẹ̀ láì tí ì mọ̀ pé afámílì tí a kì í tí a ń pè ní Ìsìlámù ẹ ò kọ́ ní ẹ ò láti bí kọ́kọ́ rí ẹ̀dẹ́ kó a lọ́mọ tẹ́tì pé àwa ní àwa níbi ọ̀rọ̀ yìí tí ogun kéèsì yẹn fi die down tó fi lọ pátá tẹ́ fi yanjú rẹ̀ ní tẹ́bẹ̀ ní èsì fún ₦1. Tí a fi tí a ń pè ní ẹ̀yàn ọ̀rẹ́ yìí, ẹ̀yàn ọ̀rẹ́ yìí sínú ọmọ tí mo ṣe láti làwọn wá wá bọ̀dá wa kánú fámìlì náà wá wá bọ̀dá wa kùn sọ̀mẹ́ tí àwọn oníkọ̀ọ́dẹ́tọ̀ làkọ́ mẹ́nu ẹ̀yà ọmọ tí ń ṣe ọ́. So wọ́n tó wá pé àwọn náà pé àwọn náà ní nígbà bá dalẹ́ àwọn sọ̀rọ̀. Wọ́n á ní kí ló kọ́ wọ́n ní ọ̀gá Àfọlábí, wọ́n ní ọ̀ àwọn àbá Àfọlábí, wọ́n ní sàfọlábí jẹ́, wọ́n ní a ojú ẹsẹ̀ wọ́n á kún ẹ gbọ́. Kásọ̀ bá burú náà bá ní kí kálukú ló ti jọ máa wúra wọn nù. Tí ẹ̀ bá kí unity ọ̀wà kì í ṣẹnu láti sọ ìwà yẹn gbọ́dọ̀ jáde ń bẹ̀. So ní tó kó bá Islam lábalábẹ́. Àmì ìmọ̀ràn kejì kò ní pé kájọ tó tọ̀lọ̀ gbogbo àwa tí a fọ́lò prógámù láti gbàdá ti bẹ̀rẹ̀ àtàtà àwọn àgbọ̀, ẹ dákun, ẹ jẹ́ ká mú gbogbo tá a gbọ́ lò. Ẹ jẹ́ ká mú gbogbo tá a gbọ́ lò. Tí ẹ bá lè jìnnà sí ẹbọ wà láyé ìrìnàjò rẹ̀ ọ̀yà tọ́lọ̀ ń kọ́ sànù wa. Nínú àwọn àdúrà tó wà níbí nípa ti asọ́lọ wípé káwọn má rí oorun sùn tó ṣe bá wọn á máa fi dààyàn lórí rú. Ṣé máa ń kọ̀ oorun sùn kì í sọ ọ̀sán, oorun òru, oorun òru, oorun òru. Gbogbo ẹ̀kọ́ kọ́lá lómi ń bẹ 10 years kò ní sùn, 15 years. Àwọn nǹkan ẹ̀ mọ̀já rọ́pù ni tested òkè tá a ti lò fún ẹ̀tọ́ tí ó bẹ̀ tí ò ní ìdí ọ̀sán akẹ́lẹ́ wọlé lórí. A ti sọ lọ́rùn lẹ́tọ̀, ṣùgbọ́n ó ní àmà bẹ̀rẹ̀ kìíní ó náà ní Allahumma gọ́ọ́rọ́tì nùjú torí àwọn tá a ní lọ ká máa wù wá wàhádà láti lè òyò wà á ń ta hayyul qayyum sẹ́ni tó wà bẹ́ẹ̀ alhayyul qayyum lọ́kọ́ ó sì ní sí kìíní wà á ń ta hayyul qayyum kò sí alúbà sí dáhùn bẹ́ẹ̀ wà á ń ta hayyul qayyum. So torí àwọn tí ibi tí a máa kọ kíní rẹ̀ sí ẹ̀ka correct ẹ̀ bẹ́ẹ̀, wà á ń ta hayyul qayyum kì í ṣe wà á ń ta hayyul qayyum, wà á ń ta hayyul qayyum la ta'khudhuka sinatun wala nawm ihdi layli wanni ayni, ihdi layli wanni ayni. Ó sì wà bẹ́ẹ̀ ìyẹn dá kọ̀kọ́ sẹ́ẹ̀rí yẹn wọ́n dàbí bàtí yẹn wà ní secondary level ni sẹ́ẹ̀rí ìtọ́jú ti yunifásitì rẹ̀ fọ́nṣẹ́ méjì wá ní ìkejì tó kọ́ yẹn tí a máa kọjá de o, fọ́nṣẹ́ méjì lòní ó wúlò fún títí àìrórun sùn tó jẹ́ ti sẹ́yìnrù tó jẹ́ pé àṣàṣì ni kì í ṣe àìsàn. Nàbà sọ ọ̀rọ̀ àìrórun sùn là ń sọ, kì í ṣe àìrórun sùn pé èèyàn ronú wọ́n ti fóònù ẹ̀ lọ oṣù mọ̀júmọ́ ní àbẹ́yìn nọ́mà ni ronú fóònù ni so bísíǹsì ẹ̀ lójúdé ronú eléyàn ni so ìtọ́jẹ́ pé ó ti di àpọ̀nọ́mà kí ẹ̀ máa ronú. So ilé tí wọ́n yá ká yìí ó wúlò fún nàmbà wá, ó tún wá wúlò fún Ìkọ́ ìsọkú níbi gbogbo aburú pátá. Allahumma.
Allahumma.
Rabba samawati sab'i.
Rabba samawati sab'i.
Wa ma adallat.
Wa ma adallat.
Ẹ̀rí tí a máa kọ́ ní ìwé ìdọ́ọ̀ ní bẹ́ẹ̀ wa ma adallat. Wa rabbal aradi.
Wa rabbal ardin.
Aradi. Wa ma aqallat.
Ma aqallat.
Wa rabba shayati.
Wa rabba shayatin.
Wa ma adallat. Dọ́ọ̀dì nìyẹn. Ẹ má mọ̀ pé báyà bíi tẹ́lẹ̀ kẹta yẹn jẹ́ bíi talákọ̀ọ́kọ́ náà òun ni talákọ̀ọ́kọ́ kó lẹ́sìn máa kọ́ sọ yìí. Z àti H, ok, ṣé bẹ́ẹ̀ náà ló ti kọ́ ní ìlà ìwòye ní o. Kulli jaron.
Kulli jaron.
Ẹ̀wọ̀n ọwọ́ akórìsì méjì. Tó bá jẹ́ pé wọ́n ló ń ṣe é fún rẹ̀, ó nìyàn. Tó bá jẹ́ pé òun ṣe é fún yẹn ni, ó sì jọkùnrin ló ń ṣe é fún. Lí yẹn èèyàn máa ṣe jẹ̀ sí láwù. Tó bá jóbi èèyàn máa ṣe jẹ̀ sí làhà. Ṣùgbọ́n tí ń ṣe é fún rẹ̀, ó fi hàn pé àdúrà ń tà ń sọ yìí, ó wúlò fún mùsùlùmí kọ́ máa sí lójoojúmọ́ gẹ́gẹ́ protection ni kó o níbi gbogbo tí a ń pè ní ara àṣàṣì. Kulli jaron.
Kulli jaron.
Min sharri khalqika kullihim.
Min sharri khalqika kullihim.
An yafrata alayya.
An yafrata alayya.
Ahadun.
Ahadun.
Wọ́n lọ fi jẹ ọkọ̀ ní ọkọ̀ tó orí bẹ̀rù àrùn ìlú ẹ máa kọ̀rẹ́tẹ̀ ẹ má jẹ́ mú tọkọ̀ yìí. Tó. Allahumma rabba samawati sab'i wa ma adallat wa rabbal aradin wa ma aqallat wa rabba shayatin wa ma adallat kulli jaran min sharri khalqika kullihim an kò sí tẹ̀mí abẹ́ an yafrata alayya ahadun aw yabghiya alayya azza jaruka wa jalla thana'uka wa la ilaha ghayruka. Àbí àwọn akọ́lọ́dọ́ pẹ̀lú ẹ wá kọ́ bá mú ẹ máa bọ̀ yẹ ẹ bẹ̀ ká sọ̀rọ̀ wọ́n á kọ́ bá mú ẹ wọ́n gbé tànú kì èmi kò mo sá kò pé kámẹ́rà bẹ́ẹ̀ tó ló fi ń tí ó pè. Ẹ̀yà kùnà kò sí COVID-19 ta. Ẹ̀wọ́n máa fi kọ́ àwọn ọ̀rẹ́ ká mọ̀ ní àwọn wòlíì ní wọ́n ṣe nù. So ìyẹn nu. Ẹlẹ́ẹ̀kẹ́ tí a rẹ̀ ẹlẹ́ẹ̀kẹ́ tí ni so tí èèyàn bá èèyàn tí lọ́jọ́ sọ́ọ̀sù bóun ní kọ́ jáde ní agbègbè revision. Tí èèyàn bá sọ̀kalẹ̀ sáàyè ibì kan, àbò kó lọ ilé tuntun, àbọ̀ ọ̀rọ̀ ẹni tí níbi àbọ̀ ọba rẹ̀ láàyè ibì kan tó jẹ́ pé ò dé bẹ́ẹ̀ rí. So inú àdúrà títòkè títòkè àìlọ́ títà tó parí títí ilé ibi tó kàn ní. Ẹ̀yin náà wọ́n sẹ̀fẹ̀ káì tí bá ti rí bá àbí náà ya abdu.
Ya ardu.
Rabbi wa rabbuki Allah.
Rabbi wa rabbuki Allah.
A'udhu billah.
A'udhu billah.
Ama jẹ́jẹ́ pẹ̀lú tí wọ́n kọ́ lójú kí wọ́n tó kàbá wọn. A'udhu billah.
A'udhu billah.
Min sharriki.
Min sharriki.
Wa sharri ma fiki.
Wa sharri ma fiki.
Wa sharri ma khuliqa fiki.
Wa sharri ma khuliqa fiki.
Ìṣe khuliqa o. Ẹ yọ ayọ alákọ̀ọ́kọ́ tó famádìí ayọ̀ kùn bẹ́ẹ̀.
Wa sharri ma khuliqa fiki.
وشر ما خلق فيك.
Wa min sharri ma yadubbu alayki.
ومن شر ما يدب عليك.
Wa a'udhu billah.
وأعوذ بالله.
Min asadin.
من أسد.
Wa aswadin.
وأسود.
Wa min alhayyati.
ومن الحية.
Wal aqrab.
والعقرب.
Wa min sakini.
ومن ساكني.
Ẹ fà wọn dìbò. Wa min sakini baladi.
ومن ساكن البلد.
Wa min walidin wa ma walada.
ومن والد وما ولد.
Ṣé yẹn ti correct bá? Ẹ̀hàn, ó ní bí ẹ bá dé ààyè tuntun kan, àbùkù lọlé tuntun kan, àbùkù wà ní ìkan ẹ gbàtí ọ̀bẹ ká kúrò tẹ̀lé sóun bẹ̀. Èyí tó tẹ̀lé ó ní dùá wà níbi wa Yusuf alayhi salatu wa salam. Ẹ dákun, ẹ máa wo. Dùá wà níbi wa Yusuf alayhi salatu wa salam. Òun náà ní nígbà ṣòro, tí ṣòro bá lé, tí nǹkan lé tó, Ọlọ́run lèèyàn kéèpé ìyẹn dẹ́lẹ́bọ. Dùá wà níbi Ọlọ́run lélẹ̀. Yá uddati fi shiddati.
يا عدتي في شدتي.
Wa ya mu'nisi fi wahshati.
ويا مؤنسي في وحشتي.
Wa ya Rahima gurbati.
ويا راحم غربتي.
Wa ya kashifa kurbati.
ويا كاشف كربتي.
Wa ya mujiba da'wati.
ويا مجيب دعوتي.
Wa ya ilahi.
ويا إلهي.
Wa ilaha abai.
وإله آبائي.
Ibrahima.
إبراهيم.
Wa Ishaqa.
وإسحاق.
Wa Yaquba.
ويعقوب.
Irham.
ارحم.
Sigara sinni.
صغر سني.
Wa da'fa rukni.
وضعف ركني.
Wa qillata hilati.
وقلة حيلتي.
Ya hayyu ya qayyum.
يا حي يا قيوم.
Ya dhal jalali wal ikram.
يا ذا الجلال والإكرام.
Ẹ̀rí pé mo sọ ní gẹ̀gẹ́ pátá ń sọ̀rọ̀ àwọn ìlànà àdúrà. Àdúrà náà bí èyí ṣe àdúrà pé ọ̀gá sí yá Allah 1000. Ya Allah, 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 Allah. So àwọn ọkọ̀ kan bẹ ọkọ̀ wa tó jẹ́ pé téèyàn bá fi ń parí àdúrà, Ọlọ́run nífẹ̀ẹ́ sí. Irú àdúrà tó bá ń ṣe ni ó sì máa dìtàmí irú ọkọ̀ Ọlọ́run tó fi parí rẹ̀. Èèyàn wákẹ́ Ọlọ́run ẹni pé ya arhamar rahimin, ya hayyu ya qayyum. So ntọ́ bá bẹ̀ mọ́ ìwúrọ̀ kan bẹ̀ òkú ẹ̀ tàbí ìwọ ni ok inú tí ẹni tá ìsìn máa mọ́ yálà àrọ kí àbí afẹ́ bá ṣe àdúrà, inú àdúrà táwọn sọ̀rọ̀ sẹ́lá tí máa ń ṣe ó náà ní pé Allahumma rabban nas.
اللهم رب الناس.
Adhhib al-ba's.
أذهب البأس.
Washfi anta shafi.
واشف أنت شافي.
La shifaa illa shifaa'uk.
لا شفاء إلا شفاؤك.
Shifaan la yughadiru saqaman.
شفاء لا يغادر سقما.
Náà ìyẹn bá ètò tẹ̀lé nísàlẹ̀, ó ní àdúrà fún àwọn ọmọdé kù níbi ojúkójú, pàtàkì jùlọ tá a kàn rí pé ọmọ ara rẹ̀ kẹsàn ń gbóná àbíká ké wá lóru ó tó di pé a máa lo paracetamol, ẹ máa fún lábẹ́rẹ́ máa sì ká, torí pé ojúkójú ló máa ń jà ju síhìrù gan lọ. Ojúkójú lànà bí ní lọ́pọ̀ jù. Àdúrà yìí ó ní Jìbìrìlù pànàbí nígbà tí Hasan àti Hussein ò lè ṣeré mọ́. Allahumma dha sultan al-azim.
اللهم ذا سلطان العظيم.
Wal-mann al-qadim.
والمن القديم.
Dhal wajhi al-karim.
ذا الوجه الكريم.
ولي الكلمات التامات.
ولي الكلمات التامات.
ودعوات المستجابات.
والدعوات المستجابات.
عافي Sẹ́ẹ̀rí Hasan àti Hussein ni wọ́n dá kọ́ bẹ́ẹ̀, ọmọ tá a bá fẹ́ ṣe fún làwọn dá kọ́ bẹ́ẹ̀.
عاف
Tẹ́tíkẹ́tẹ̀ báyìí ló fi sínú bracket. Hasan àti Hussein òun làwọn bí dá kọ́ bẹ́ẹ̀, ọmọ tá a bá fẹ́ ṣe fún làwọn dá kọ́ bẹ́ẹ̀. Áfì dash ó kọ́ mọ́ min anfusi lè jẹ́
من أنفسهم وأعين الإنس.
wà á yúni lè ins. So ànábì lọ́kọ́ wa ní Jibril lọ́wọ́ sí àdúrà lọ́kọ́ ànábì ládùúrà yìí. So ìsọ fọmọ kúrò níbi ojúkojú ni inú rẹ̀ tá a bá ń sára pé ìkan tó kù nínú àwọn àǹtí ọkọ̀ síbi arákùnrin kan ń ṣàdúrà bí wàá fẹ́ parí àdúrà rẹ̀ lọ́wọ́ ṣàdúrà yìí. Ànábì wa ní à tààrà kọ ọ̀nà gbà ṣe àdúrà tó ànábì ní nínú tó wá sọ yìí ó ti dá akọ kan tó jẹ pé tọ́lọ́ ń bá gbọ́ èyí yọ àdúyàn ẹ̀kọ́ mọ́gbà. Àdúrà tó parí tá a bá ti ń ṣàdúrà tá a kó gbogbo bàtà wá síwájú Ọlọ́run kárí bá ń fi parí rẹ̀. Ṣùgbọ́n o kéèyàn ọmọ da ṣúgà nù lé o, kéèrò ọmọ bá tọ̀ wá o. Ẹni tó ní àbùsárí tínú ìbẹ̀ lọ sẹ́ni tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáàtẹ lórí dérídérí. Wọ́n gbà yìí pé àwọn bàbá àjọ yẹn aláṣẹ ni wọ́n, ṣùgbọ́n gbà yìí pé kì í ṣe pé wọ́n dé àwọn náà wá fẹ́ da aláṣẹ. Wọn ò mọ̀ yìí pé àwọn bàbá yẹn ìbàdà àwọn débẹ̀ o, kì í ṣe ògo. Wàlúwàhí làásì ìbàdà ọ̀gọ̀rọ̀ wọn débẹ̀ o, tó jẹ́ pé wọ́n dènà sí ẹ̀ṣẹ̀, wọ́n sì fara pamọ́ fọlọ́. Wọ́n dẹ̀ ti ẹlòmíín bẹ́nu wọn tí ahọ́n rẹ̀ ti rọ̀ ní pé kò ní fẹ́ lè ṣe nǹkan mímọ̀ tí ìbá ti pé bá ń sọ̀rọ̀ báyìí àsìkárù ni ìdí sì máa ń sọ̀rọ̀ ìdá láṣẹ nu. Nígbà táwa tòní ọ̀wá nílé ẹ̀bá ọ̀hún ká máa tọ̀ nǹkan ládọ́ jẹ́ ẹ́. Kódà ìtọ́jà wà àdúrà bídíà táwọn báyìí ọmọ kì bídíà ni ọ̀sán wọn dálágbára torí pé àìmọ́ wọn Ọlọ́run fún ọ lẹ́skíùsì. Ẹlòmíín ṣàṣe ìfijú tá dálẹ̀ lọ ìná ọlọ́mọ àṣà, ṣùgbọ́n wọn ò mọ̀, wọn ò sí ní nǹkan mi. Ọlọ́run náà wọ́n sì dà níyàn kọ́. Wọ́n wá tí àwọn èyí tó wá tí ò dá níta nínú pé àwọn àti Kùránì rẹ bàjẹ́. Wọ́n lè gan o. Tẹ́ máa wà láì tẹ́ máa ń bí ọlọ́wọ́ sì máa bá bí. Kí èso ọ̀gùn. Kéèyàn wá máa fẹ́lẹ́ ìparí rẹ̀ pé Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allah la ilaha illa ant al-ahad as-samad alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Níta arákùnrin sọ náà nù. So eléyìí ẹ kọ́ máa parí àdúrà rẹ̀ kọ́nà balẹ̀ kọ́nà kọ́ gba àdúrà ẹnì kọ̀ọ̀kan wa. So inshallah ibi tí.
Ẹ jọ adúpẹ́lọ́dọ̀ náà akí Ustaz wa Abdulsalam, mo rò pé àwọn ni wọ́n ṣe tán tí Ustaz Sulaiman Ibrahim Ẹ̀sán Òkè fi gbà. Mo lérò pé àti parí lẹ́yìn ni ó yẹ kí a gúnlẹ̀ pẹ̀lú Ustaz wa tó jẹ́ pé ní Gregorian calendar a fi padà nídìí wọn nínú ọdún 2024 tá a fẹ́ kó sí ti Gregorian calendar. And before that, ẹni tí ó yẹ kó bẹ̀rẹ̀ ẹjọ́ mẹ́jọ òun náà ni Dr. Ibrahim Adelani láti ilé kéwú Dáwà. So ṣùgbọ́n àwọn náà mọ̀ sí pé wọn ò sí Nàìjíríà báyìí, wọ́n lọ sí Cairo. Èmi àti wọn jọ sọ̀rọ̀ láìpẹ́ yìí, wọ́n ó sì gbàbẹ̀ lọ ṣe umrah. So wọ́n lọ di January 3 àbí January 5 káwọn tó dé. So fún di eléyìí, a mọ̀ yìí pé leadership training program NACOMYO yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Sunday láago 3 pẹ̀lú àwọn Ọlọ́run àti ìrètí àwọn ọmọ kéékèèké dájà, àwọn ọmọ kéékèèké títí dé JS3, Ramu kids 2,500 tí mo gbà á. Àwọn àtàdé adult bíi tèmi báyìí, ₦3,000 kan ti owó tèmi ṣe 3,000. So àwọn tó wá dé adult, ₦3,000. Kí ni gbogbo bàbá bàbá sọ́jà, bàbá kí ni ṣe owó rẹ̀ ṣe 3,000. So ẹ jẹ́ ká pàdé ní ọjọ́ Sunday. Ọmọ owó wà ń bẹ̀ fún dídí ọjọ́ 9 pẹ̀lú àánú Ọlọ́run. Èyí táwọn ọmọ wọn fi wà ní ilé tí wọ́n máa jojo, tí wọ́n máa ṣe kíní, wọ́n máa yí máńgà kíní kan, Christmas kankan.
Ẹ jẹ́ gbogbo àwọn ọmọ wa kájọ pàdé bẹ́ẹ̀ ní Sanyo, àtàwọn àgbàlagbà náà. Àwọn àgbàlagbà tá a bá wá jókòó láti register ní on the 25 December, wá sí pé tí ó tó yẹ kó lágbára gan yóò wáyé ní Sanyo náà láago 10. Ẹ wá fi jókòó yẹ wá sí bẹ́ẹ̀. So gbogbo àwọn tí wọ́n dẹ̀ àwọn elétò wọ́n ti mọ̀ Ọ̀sásùwà Ibrahim Sulaiman Ẹ̀sà Òkè, àwọn náà wà ní àwọn oníwàásí. Date tí wọ́n mìíràn tí lórí Thursday sí Thursday tí wọ́n mo mọ̀ bá wọn pa ti ní lọ́wọ́. So ẹ dákun. So túnde eléyìí, àwọn èèyàn ń bẹ̀bẹ̀ pé àfààyè béèrè lẹ̀ láti jọ yìí. Wọ́n ní ní ọjọ́ 8 pẹ̀lú àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àkí níta bá wà ní leadership àkí wẹ̀sẹ̀ àkí usra náà pé àwọn èèyàn usra ọ̀tọ̀, àwọn èèyàn leadership ọ̀tọ̀. So ẹ ní sí àrà níjọ́ 8 ẹ̀hẹ́n àjẹ́ pé a béèrè béèrè nísìnyí, àjẹ́ pé sasa salam òde ìjọ 8, inshallah, inshallah àgbàdo sasa salam jọ wọ́n ti sàdéhùn pẹ̀lú àná Ọlọ́run. So lábàá lọ́dọ̀ Ọlọ́run níjọ́ 8 no mọ̀ pé sars tó bá wọn náà lọ sí IBC, mo mọ̀ pé táìmì sars àwọn wọn bc gan, gbogbo wọn ló wọn bc, ṣùgbọ́n níjọ́ 8 lágbára lọ́wọ́ Ọlọ́run á tún pàdé bí ìjọ́ 8 àwa kan ó ti leadership wa. So ìbéèrè báyìí, inshallah rahman, ìbéèrè.
Ṣé ìbéèrè wà? Àwọn èèyàn nìkan béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan bíi pé prógámù wàsítàlá nínú àpáta aṣọ lórí rédíò níjọ́ Sunday yìí, aago 2 nínú àmàkójú ibẹ̀ aláàtúndì mi ní àpáta ní Sunday yìí láago 2 wà ní nínú àmàkójú mi fún ọ̀rọ̀ yẹn ẹ tẹ́ wọn fún ní kíńdàmì.
Gbogbo bí bá ti ń bọ̀, ẹ jẹ́ ká dé àpáta. Tá bá ti dé àpáta, ká sọ̀kalẹ̀ ní Dógó bus stop.
Dógó ẹ̀ tó ga níjẹ́ wọn.
Dógó bus stop.
Wọ́n ní dógó náà ní oṣù wá sí. Dógó náà ga.
Àwọn akọ́ tó bẹ̀ káwọ́ ká gbé ọ̀kadà tó lọ sí Ọ̀gbàgbá Central Mosque ní ẹ̀gbẹ́ transformer, ibẹ̀ láti sọ. Ọ̀gbàgbá Central Mosque lẹ́gbẹ̀ẹ́ transformer.
Lẹ́gbẹ̀ẹ́ transformer, inshallah. Jọ Sunday tí a fi sí ní ọ̀sán ibẹ̀ láti kírun zuri, inshallah, láti kírun zuri náà lábẹ́rẹ́ pẹ̀lú gbọ́lọ́ so ká fi sọ́kàn kọ́lọ̀ kọ́ kan níbàdàn.
Ìbéèrè alákọ̀ọ́kọ́, ìbéèrè kan ti wà ní. Ok. Yeah, one, two, two, three, four, five. Ẹ jẹ́ àwọn nọ́mbà wa. Six. Ọlọ́gbẹ́ seven.
Àyà tó lẹ Nígbà tá a bá ká mọ́gìrì táwọn èèyàn yà tó.
Eight. Ok, 9, 10. Ẹ dákun, ẹ jẹ́ àwọn nọ́mbà wa o. Eléyìí ò sí lára nọ́mbà yìí. Now, ok, 11. Ẹni wọ́n ní kí ojú wo ni Islam fi wo ẹni tó bá jẹ́ pé gẹ́gẹ́ bí okùn ẹbí pé ká máa so papọ̀, tí ẹbí rẹ̀ wá jẹ́ Christian, tó sì jẹ́ pé Christmas àti New Year tó yẹ pé
Ó ti yé sọ ó lè sọ pé máa jẹ́jẹ́ Christmas kọ́ máa sọ ẹbí pọ̀ nbí eléyàn ìwọ̀ míì ni yóò fi sọ ẹbí pọ̀. Ó jẹ́ Christmas àti New Year kò sí bẹ́ẹ̀.
Wá di ọdún 24 tó bá ti mọ̀ mọ́ èmi náà láwọn Christian láti mọ̀ pé wọ́n ti mọ̀ pé ọ̀dún.
Ọ̀sẹ̀ tí ò ní wọn ní family.
So number one.
Ọmọ sẹ̀tọ́ ń bẹ̀ wéré.
Ẹ jọ.
Ìbéèrè mi ni pé ẹ̀yà tèmi, ìbéèrè mi ni pé ọ̀yà.
Ìbéèrè mi ni pé àwọn àbá wa sọ fún wa pé lára igi, lára òkúta, lára egun, ó ní akọni wọ́n kọ́kọ́ kọ àlùkùránì sí. Pé Usman ó ní sàdọ́jẹ́nù sàbẹ̀ òjíṣẹ́, ó ní ó kó wọn jọ, pé tí wọ́n bá ń sọ pé àwọn àfọ ní bídíà, tí wọ́n bá ń sọ pé àfọ ní bídíà.
Ok, ntẹ́fẹ́ sọ ti yé. So wọ́n ní kíkó Kùránì jọ ṣé bídíà ní àbí ẹ̀sẹ̀ bídíà tó ní pé lójú ayé ànàbì bí Kùránì ṣe ń sọ̀kalẹ̀, àwọn tó jẹ́ sẹ́kítírì wọ́n kọ́ sára eegun, wọ́n kọ́ sára kìíní, kò sí lójú kan náà. Kì í sáyé Usmanu. Nígbà tánàbí kú tán, Abubakar Siddiq, ogun kan ṣẹlẹ̀. Ogun yẹn, ọ̀gọ̀rọ̀ àwọn mùsùlùmí tó há odi ẹjẹ́ àjòkò, ẹjẹ́ àfarabalẹ̀. Àwọn mùsùlùmí tó há Quran wọ́n kú lójú ogun. Ìyẹn lọ́wọ́ àwọn yẹn wọ́n bá gbà pé wípé sábà ń wo báyìí lọ, àwọn tó gbé Kùránì sórí wọn ti ń tán lọ. Ẹ jẹ́ ká kó Kùránì jọ sójú kan náà, ó sì wà láàyè ibi tí wọ́n kọ́ sí.
Káàkiri yẹn àtàwọn tó ha sórí wọn abákì ní tánàbí tí ọba ti ṣe ní ìní ṣe kọ̀dáhùn. Umaru wa ń dààmú Abakiri títí Abakiri wa ń ṣe náfìlì ọ̀sẹ̀ istikara tọ́lọ̀ ń fi padà nàwárà ọpọlọ rẹ̀, ẹ̀mí rẹ̀ pé kò ṣe. Ẹ máa gbọ́ ìtẹ́mọ̀ kí bídíà alágbára nù o. Ṣé bídíà wa ní tábù Abakiri ṣe? Kì í ṣe bídíà, kì í sára dálẹ̀, nítorí pé ànábì sọ nínú àdìsí rẹ̀ pé kódà àtọ́ bídíà àtẹ̀yìn ṣe bídíà lọ́nà àdìsí tí wọ́n sọ yìí, kódà kò sí ilé tí wọ́n ti ń lò nínú àgbáyé náà àdìsí. Ànábì ní alaykum bi sunnati, ọ̀dọ̀wọ́ yín súnà èmi ànábì, wa sunnati al-khulafa'i ar-rashidina al-mahdiyina min ba'di, àti súnà àwọn àlìfáà fi ní mànà lẹ́yìn mi. Ànábì ọ̀wà dákọ̀ wọn, kọ̀dákọ̀ Bakri, kọ̀dákọ̀ Umar, kọ̀dákọ̀ Usman, kọ̀dákọ̀ Ali. Bó o láàsì wá mọ̀ wọn? Àdìsí mi ló já mọ̀ wọn. Kí làdìsí ànábì ní? Ṣé ẹ rí àwọn tí wọ́n máa jẹ́ àlìfáà fi ní mànà lẹ́yìn mi bayna thalathina ama, 30 years ni o. Lẹ́yìn wọn wọ́n èsì kùnà o. 30 years o, nínú 30 years o, Abubakar bọ́ bẹ́ẹ̀, ó lò 2 years. Umaru bọ́ bẹ́ẹ̀, ó lò tiẹ̀. Usmanu bọ́ bẹ́ẹ̀, ó lò tiẹ̀. Ali ń lo tiẹ̀ lọ, tá a bá sí oko yìí táwọn yòókù ti lò. Nígbà Ali lò tó dé 29 years some months, òun ni wọ́n pa Ali. Tí a pè 30 years yìí ti pè Muawiya wa bọ́ bẹ́ẹ̀. Bí Muawiya sì bọ́ bẹ́ẹ̀, ká sọ pé Muawiya bá lọ bí oṣù 3 àbòsù 4 tó náà kú, yọ ọ̀pọ̀ sínú àwọn kúlà fọ́rọ̀ sínú ṣùgbọ́n 20 years ló lò. Òun ti ẹ̀ sí di 30 years yẹn. Àwa rí pé àwọn mẹ́rin yẹn péré òun ni wọ́n bọ́ sọ́dà 30 years la fi ń pè wọ́n ní al-khulafa ar-rashidun. Ànábì ní tí wọ́n bá ṣe ara ẹ̀sìn ni, kì í ṣe bídíà. Àdìsí náà sì ni orí wọn, orí Usmanu ní kọ́ńtàtì yẹn ti parí ni. Abubakar lọ bẹ̀rẹ̀ rẹ̀, ibi ọba adé Umaru gbé ńlọ Umaru kú, torí ọ̀nà tí ẹ gbà kọ́lẹ̀ kì í ṣe project tó lè parí láàrin oṣù 6. Ẹ mọ́tẹ́ ti ṣe wọ́n kú bá wọn bá àwọn tí wọ́n kọ́lẹ̀ wọ́n wà mẹ́wọ̀n, wọ́n wà káyà ẹni tó wá káyà wọ́n àmà ní sẹ́kọ̀ọ́ sí àyà tó wà ní alimọ̀ràn tó láyà kẹta ní sẹ́kọ̀ọ́ àti sí òun náà ká tiẹ̀. Àwọn tó kọ́lẹ̀ ọmọ òwúlẹ̀ wọ́n sì wá lọ sí ara, wọ́n sì káyà kan. Wọn ò fẹ́ ṣe mistake. Wọ́n ti kó àwọn agbárí tó kalẹ̀ bíi àwọn agbárí ìkẹ́kọ̀ọ́ lẹ́bi ẹ wá máa kọ̀m̀pìà rẹ̀ kó tó kọ́ àyà kan lẹ́yìn ìsìlára, wọ́n sì káyà kan. Ìlójú project yẹn ọpẹ́ náà.
Ẹgbẹ́ sẹ́nu dáadáa.
Náà.
Ẹ dìde.
Ọjà.
Àwọn tí wọ́n ń ṣe wá tó bá ti parí lẹ́yìn tó ń ṣe wọ́n lẹ́yìn wọ́n mẹ́ àbí wọn ò ní òun.
Náà.
Ká ṣe táyà ìta náà níbi táyà ní ìkẹyọ
kẹ́yìn. A fi ń jẹ́rìí pé àbákùnkùn lọ́ọ̀kì kìíní. A fi ń jẹ́rìí pé ashadu an la ilaha illallah, kò sí ọba tí ìjọsìn tọ́sí àyàfọ́ náà. Bá sọ̀rọ̀ tí bá ti lọ onímọ̀ mẹ́ka yìí tó ti bá wọn. Nígbà tí ẹ̀ wá nàka yìí níbẹ̀rẹ̀ tó wá parí tó wá sí mẹ́wàá òkè tí wọ́n rẹ̀ pé Ọlọ́run ti di mẹ́wàá. Ọ̀dà a bá ti nàka yìí òkè tá a bá ti parí táyà á kàkà á lẹ̀ ní kò ní ìdí àsíwọ́ bẹ́ẹ̀ tó ti bá wọn. Sẹ́ni àkọ́ wá síbẹ̀ sóní àbí òní nígbà tí ó mọ̀ ó nírun. So kì í ṣe ká kàn máa fi báyìí, á máa fi báyìí rárá tó ti bá wọn.
Number 3. Ẹgbẹ́ sẹ́nu dáadáa.
Sáré dábẹ́ fóbìnrin, abẹ́ obìnrin ní dídá ó ní ìdájọ́ nú tí ẹ rí tọkùn ọ̀ràn yẹn ni, ṣùgbọ́n tóbi mẹ́tírọ́mù lásán lọ́jẹ́, àpàlẹ́ lọ́jẹ́. Àdéhìí kan wà tí ẹni obìnrin kan máa ń dábẹ́ nínú màdínà kó tẹ́ bá àdéhìí yẹn lọ yìí fún mi táwọn sọ pé látẹ̀lé hánìkì mọ́ máa bá wọn họ jìnnà tó tọkùnrin tí wọn bá dábẹ́ kò lè ní ọ, torí pé ìtọ̀ yìí ò ní jáde tán, yóò máa sodo lọ síbi awọ ni. Kásìlè bá a mọ̀ pé ọ̀ràn yẹn ni Ọlọ́run pàdé bí Ibrahim láṣẹ pé kó lọ dákẹ́, kó lọ dábẹ́ bàdàmà atati tamani nasana nínú àdìsá bí kò rẹ́rọ̀ nígbà pé 80 years lọ́lọ́run tó ní ọmọ dábẹ́. Ọlọ́run sì pàṣẹ fún àbí yìí pé a ti ránṣẹ́ sọ á ní tẹ́lẹ̀ millata Ibrahim, gbogbo tí Ibrahim bá ṣe láyé ní kò ṣe lẹ́yìn kẹyọ kan. Àwọn afọ wa ní tóbi ń kọ́, ó kú mú tóbi kó tó bá ti sọ pé ọlọ́dà fẹ́ fún mi ló àwọn òní gbà. Kí n sọmọlẹ́sẹ̀ ẹ lọ wo Irú àwọn àfáàní kí nígbà tá à ń pè ní àlìkìtánù fìràwọ́nì, fìràwọ́nì ni máa ń lò láyé rẹ̀. Apá yóò bá wọn họ kíní tí máa ń jáde lójú ara obìnrin yẹn, yóò wá pátápátá. Obìnrin yẹn kò ní í ṣẹ́fà ọ̀rọ̀ kankan mọ́, yóò di ọkùnrin tán. Ìmáìkì yẹn lẹ̀, yóò di ọkùnrin tán. Ọ̀nà tí fíráúnà máa ń gbà pa àwọn èèyàn lápá ayé nu, yóò ha kìíní yẹn tán ló fi jẹ́ wípé ọgbà ẹ̀sọ́ ni tí wọ́n bá bá obìnrin gé kọjá lọ́nà àǹtọ́ ẹ̀ kó gé kó bẹ̀ títí nígbà ní ẹ máa ń bóbìnrin mú kó lè bá a rẹguléètì ẹ̀. Tí wọ́n bá ẹ lè fílẹ̀ bí orí kan, tí wọ́n bá ẹ lè fílẹ̀, ó lè bí ẹ tó jẹ pé kódà bò ní sùkú àgbàdo yọ̀fẹ́ lè máa ti kojú ara. Àwọn àáfàá wa ní ìgbà míì ń bẹ ìdájọ́ abẹ́dídá fún bí yọ̀ọ̀mọ̀ dìtàmú pẹ̀lú lù tó bá jẹ́ pé ẹ̀yà bí táwọn èèyàn ti wá bí ẹ̀yà Ìgbò tó jẹ́ pé wọ́n fẹ́ẹ́ lè máa bára wọn sùn lójú títì, irú hukumu abẹ́dá fún mi bí ọ̀ràn yẹn tó gbé dẹ́ bàbá mú kankan kó bẹ́ẹ̀ yọ yóò sí náà. Àwọn ẹ̀yà kan bẹ tó jẹ́ pé wọn ò wulẹ̀ nítorí pé rò ẹnìkan mọ̀ wọ́n dá. Àwọn ẹ̀yà kan bẹ wọ́n wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Irú Yorùbá ẹ bá wọn mú tí bẹ́ẹ̀ tó ìdájọ́ rẹ̀.
Number 4. 4.
Ìbéèrè tèmi pé wọ́n ní pé àsìkò wọn ǹjẹ́ tí wọ́n bá ṣe wá sí lọ́wọ́ báyìí, wọ́n ṣe dá wa lóhùn lọ́wọ́ báyìí, lásìkò wọn wá tó, ǹjẹ́ wọ́n lè extend ẹ̀, wọ́n lè sún síwájú bí ọ̀rọ̀ tó ń sọ?
Rárá, kò sí déyàn fi extend wọn, àfi tó bá jẹ́ pé àwọn akẹ́kọ̀ọ́ tó lè mú ìmúyàn kírun lásìkò rẹ̀ Ìsìlámù kà inú rẹ̀ ó ní ìrìn àjò ọwọ́ àmbẹ̀, òjò ọwọ́ àmbẹ̀ tó ti báyìí. Ẹ̀ ń parí ìjà lọ tó jẹ́ pé nǹkan ẹ̀jẹ̀ bá kù bẹ́ẹ̀ àdánwò tí ó sì lè lágbára. So irú ìrìn àjò tá à ń sọ ní ìsìn, jámù tààkìrì, jámù tàkìdìm ọwà. Tààkìrì ní tó jẹ́ pé arìnrìn àjò ó lè ní ìní tí sinara ti kí máa kíbi ní ìsìn ó di ní aago 9 tí kò wọn àti ṣáà ìpapọ̀. So ṣùgbọ́n bí ìsìnkú àwọn lóde súná àwọn lóde kúnkà. Àmọ́ gbà mí bẹ àsìkò ooru wájibù náà ń bẹ tó jẹ́ pé àlèwájibù lè wọ́n sà lásìkò rẹ̀ gùn, kì í ṣe pé wọ́n ṣe wọlé náà lójú ẹsẹ̀ náà yẹn lọ kí nítorí bá a sì wà lásìkò rẹ̀ wọ́n sọ pé ẹ̀yà ní sùúrù díẹ̀. But àwọn olódì iná ní wọ́n dàgbò pẹ̀lú pé lọ́wọ́ wọ́n ti wá lẹ́nu rárá. Sẹ́ńtíkẹ́tì ẹ̀ báyìí ní sè ìgbà míì bẹ̀ tí wọ́n kọ̀ sọ pé ẹgbẹ̀jà ní sùúrù díẹ̀ bíi 20 minutes, sùúrù lásìkò tó gùn, aṣù lásìkò tó gùn, alẹ́ kàlẹ́ wò lókè ẹja ara lọ láàrin 10 minutes. Máńgìrì lè sí ìṣètọ́ bẹ́ẹ̀ lẹ̀. Àwọn èèyàn lọ sọ tọ́ máńgìrì di tọ́ bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá pé tí wọ́n ti ń pè wọ́n tọ́ bẹ́ẹ̀ fi kà mọ̀ lé straight. Àwọn olùkọ́ tọ́ bẹ́ẹ̀ lẹ̀ tí òjò ìjọ ọgbẹ tí wọ́n lè wá tí wọ́n rò lórí iná ẹkú bẹ́ẹ̀.
Number 5.
Àwọn afáwọn ṣe kó Saudi ni wọ́n ní tí wọ́n pè wọ́n lẹ́yìn ìṣẹ́jú 10 lẹ́yìn tó kí wọn lẹ́yìn mángìrì.
Ókè ó ti wà ní.
Àwọn àbá wa ti ṣe wádìí wọn kọjá nínú nípa ìmọ̀ kọ̀kọ̀. Ẹ̀yìn pé ẹnu àwọn àbá tí wọ́n mẹ́rin wá. Kókó rẹ̀ ní pé wọ́n mú sáàtù káàrù wá nípa àwọn ànábì àjíǹde, nípa àwọn tó ti ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ bá ṣàlàyé bẹ́ẹ̀.
Nípa kí ni?
Nípa ìmọ̀ kọ̀kọ̀. Nípa
Ṣé kí dúró àbí kì í ṣe máa kọ̀kọ̀ lé Ọlọ́run lọ́rán Musa sí pé kọ́ lọ dàrẹ́tì látọ̀dọ̀ Ọlọ́run.
Ẹlẹ́ẹ̀kejì tá a lè ka Kùránì fún àwọn òkú wa tó bá ti kú.
Adékakọ̀ ánù fókù tó ti báyìí dáadáa tí màá bá rí bẹ́ẹ̀, mo sì tìláwà yìí, mo sì dáwò rẹ̀ fún bàbá mi. So etí Imam Málíkì tako òun ni kíkẹ́ èèyàn Imam Málíkì kan lọ́ta kù mo sọ lórí rédíò Màlìkíyà gẹ́gẹ́ lọ́ta kù pé ló jẹ́ pé tẹ́ bá wọ àwọn bàbá wa nípìnlẹ̀, àwọn bàbá wa lẹ́yìn Yorùbá yìí wà láì wọ́n kọ́ fíkì Màlìkíyà yìí gan. Wọ́n yẹ sọ lóko owó ètò àtàwọn àgbàlá mi kò tànà wọ́n yẹ jẹ òkú, wọ́n yẹ sọ́kù ogun àtẹ̀lẹ́ ṣùgbọ́n kọ́ndíṣàn ni wọ́n padà fọ̀pọ̀lọpọ̀ nǹkan ni. Màlìkí kan ló sọ pé tẹ́ ẹ báyìí lọ́ka kùránì ní fòkù tẹ́ ẹ kóra jọ, tẹ́ ẹ bá ti kó lórí rẹ̀ ní kò ní ládàá òkú ládàá wọn ní bókù oní tí a rẹ̀ ó kún lè kẹ̀rọ rà. Màlìkí kan ló lórí rẹ̀ ṣùgbọ́n àbá ọ̀yọ̀dà Màlìkí lágbára sí fún Màlìkí má bínú.
6. Ó yá. Àgbọ̀ ẹ mọ̀ bọ̀.
Ẹ̀ṣọ́ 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 ẹ̀ṣọ́.
Orin gbígbọ́.
Ok, wọ́n ní orin gbígbọ́ ẹni bá fẹ́ràn rẹ̀ tó ti wá mọ̀ pé ọ̀dà sẹ́ni àwọn kọ́nà ni pé ntí ọba jẹ́ ntọ́ ọdún ní mọ́ tó.
Ẹsẹ̀ máa bẹ náà kọ́nà di òfin rẹ̀. Allahumma ati nafsi taqwaha wa zakkiha wa anta khairu man zakkaha anta waliyuha wa mawlaha. Máa ṣàdúrà. Kéèyàn wá púpọ̀ ló sì lè fi lẹ̀ wọ́n náà tẹ̀mí ẹ̀ wọ́n máa rántí ìyà tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ ẹ rí orin wọ́n máa tó bá wọn yàtọ̀ ọ̀dà orin kìíní kẹ̀kẹ́ ẹ̀ kàn wò pé kìíní àwọn ẹgbẹ́ ń kúrin gan tí èsì díẹ̀ ni o. But ọ̀dà rẹ̀ lógun ọ̀dà gidi gbogbo orí wa báyìí Pasuma ni tẹ́lẹ̀. Kódà ibi tí mo láìkẹ̀ yìí mo wá wòye kọ̀dà, mo wá mú gbogbo kíṣẹ́ẹ̀tì gbà náà, àwọn kíṣẹ́ẹ̀tì náà máa ń ra wọn, mo wá gbé kúrò kíṣẹ́ẹ̀tì lé lórí díẹ̀ díẹ̀ náà ni o. Mo fi gba àwọn olórí òkú rẹ̀ mo ní ọ̀dà náà tẹ̀ nígbà ọ̀kan mọ́ ẹ máa wo olórí kù sí náà ní o. So ọ̀dà ilé nìkan ló kù tí máa gbọ́. Sẹ́yìn mọ́ díẹ̀ díẹ̀ náà nù. Mo wá rìkọ́dù Kùránì sùrẹ̀ sílẹ̀ rí Pasuma. Ọwọ́ kù díẹ̀ láyé kàtà máa ń gbé rédíò kan bì tẹ́nu fi rìkọ́dù ẹ̀sìn ọ̀la. So mo wá rìkọ́dù lé lórí. Ó sì wá kú bí 5 minutes ọ̀pá rẹ̀ mọ̀kà pọ́sẹ̀ wọ́n á fi ẹ̀ bẹ́ẹ̀ bá ti gbọ́ sùdè sí bíbẹ̀ wọ́n á fi Pasuma parí ẹ̀.
Allahu Akbar.
Yọ̀wọ̀ jẹ́ ojúmọ̀ alihamudulilayi. So kò sí ìrìnàjò tí ò lè fi lẹ̀ èèyàn ní kọjá lẹ̀, ṣùgbọ́n tó burú jù ní pé kó wá rí kó kù bí kan kó wá máa wá wò pé èèyàn ta ló máa borí tọrọ ẹ wo ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Ó lẹ́kọ̀ọ́ lára mọ́kà ju ara.
Ẹ ara mọ́kà jọ wọn láì kó sọ kódà ní aburú táǹjẹ̀ ló fi èdè wọ ara jù. Ẹ wá wọ àwọn àfáà ló ti wá ayọ̀ lórí jù, wọ́n máa ṣe wá sí lọ́wọ́ kò dáǹsì rẹ̀, wọ́n máa lu gbogbo ẹ̀. Àwọn àfáà náà máa dáwọ́ wọ́n máa tó láì ẹ bá lóde wọ́n bí oríṣiríṣi jó ni eléyìí ò sí nínú nànà àwọn bàbá lánàá.
Kápẹ́lẹ́
Ẹ máa wò wọ́n sọ nígbà wọn bọ́ orí wútúbà, wọ́n ní irun gbà fífi rẹ̀ ara ẹ̀ sí ni wọ́n ní sẹ́yìn pé mi ní ìfilẹ̀ mi ní nǹkan ṣe ẹ̀wọ̀n kò ṣe rí sẹ́yìn pé mi àbá. Sẹ́wọ̀n wọ́n sọ nígbà wọn nílẹ̀ wọ́n lè ti fílẹ̀ ní ìsìn. Ìgbà náà wọ́n òfin gbàlẹ̀, wọ́n lè sọ nígbà pé èmi ní nǹkan ṣe o, èmi ní ìfi gbàlẹ̀ o. Ọ̀gá péyàn ní ìsọ. Má ìtorí pébi tó kù sí kó wọn máa wá dọ́gbọ́n wá nẹ́sùn kan tó mọ̀ ẹ́ lọ́lọ́rùn. Sọ́wọ́ aṣọ wọ́n ti wá fílẹ̀ ní ìsìn.
Ẹ jọ bá ka ilé àwọn àkí tá bá ti ka ilé bá ti dáhùn á kí òun náà á padà. So number 7 lánàá dé o.
Number 7, ẹ̀yà sẹ́ńdà rẹ̀ bá àwọn ìtàn.
Ok, eléyìí ni tí èèyàn bá ní mọ̀dàrú kan lára tí àwọn ẹbí rẹ̀ táwọn ẹbí rẹ̀ wá ń sá fún àbí tí wọ́n sọ pé ó ti fẹ́ wà ní problem, kí ni kan tí ó ṣe?
So bóòlù ń sìn kó ní mẹ́rẹ̀ẹ́rì kàlá torí sọ́ọ̀sì wa mẹ́rẹ̀ẹ́rì kàlá yẹn jókòó yìí. Sẹ́ni mẹ́rẹ̀ẹ́rì kàtọ̀ wà ní Islam òun náà ní ìsọ protection àwọn àdúrà tá a fún wa yìí mẹ́rẹ̀ẹ́rì kàlá ìtumọ̀ rẹ̀ ní pé kábàárọ̀ ọ̀tọ̀ ọmọ kàáyàn, ṣùgbọ́n mẹ́rẹ̀ẹ́rì kàlá pé wọ́n jọ wọ́n rántí rẹ̀ sóore, wọ́n lè fi ṣe síírù fún yàn. Gbogbo ẹ̀ náà àwọn àyà tí máa ń ba síírù jẹ́, Ọlọ́run sọ fún aráàlú kàníkẹ́lì, ṣùgbọ́n má nígbàgbọ́ pa pé mo ti ní mẹ́rẹ̀ẹ́rì kàlá ní mẹ́rẹ̀ẹ́rì kàtọ̀ wà. Ọlọ́run ní afọwọ́sọ̀kọ̀ òní ọ̀dọ̀ ojúkojú kábàárà ọ̀tọ̀ mọ́ bá kàwá torí Islam ọ̀sọ́ kókò sẹ́ni aburú, kò sọ kókò sí ṣíríkù báwọn èèyàn ti ń ṣe ó ṣe síírù síírù wà, ṣùgbọ́n àkọ́ torí pé síírù wà káwá lọ Ọlọ́run á lọ sẹ́nu.
Number 7. 7.
Ọ̀yọ̀ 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 ọ̀rẹ́ ẹ̀ sọ́mà.
Kí nọ́mbà rẹ̀?
Kí nọ́mbà rẹ̀? Ìdàpọ̀ ìsopọ̀ ẹni tí ì ṣe mùsùlùmí.
Ok.
Mùsùlùmí àti pé ṣé yẹ ká fà gan lọ ní first place.
Ká máa lọ bí àti èsì ti mùsùlùmí. Ìtọ́jẹ́ ti mùsùlùmí gan, Ọlọ́run kàn fi ìgbàgbọ́ táwọn bàbá àtànà ní ló fi bá wọn wá wọn jẹ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run wọn. Kò sórí bọ́ àfáàmì nìkan, kò sí ibi ìṣúná ọmọ, kò sí ibi ìsílé. Ṣùgbọ́n àwọn bàbá àtànà ayé rí pé ẹni Ọlọ́run ni wọn. Ẹjẹ́ á pè wọ́n dá sọ̀rọ̀ bá sì ní kí wọ́n fẹ́ máa àlùbáríkà sí. Kò sí ẹ̀ lórí kàmítì àgàgà pé ń dọ̀rọ̀ nìkan wá ní orí wọn àfa ojú àtẹ́ẹ̀kì ọkọ níyàwó ìyàwó ọtọrọ rẹ̀ wọn ló ti tán. But àwọn tàná yẹn ní ẹgbẹ́ àwọn ọ̀rẹ́ yẹn wá pé ah, ẹjọ́ wọn fẹsẹ̀ àlùbáríkà, èyàn sì lè wá àlùbáríkà látàrí èyàn. So ti Islam gan kò sí bẹ́ẹ̀ ká tó wá sọ pé wọ́n lọ ń so Jẹ̀nẹ́tì àti Daniel pọ̀ lápẹ̀lú àfáàní. So
Ìbéèrè mi ni pé mo fẹ́ bẹ̀rẹ̀ pé tó máa ṣe lọ́dún tó máa gbọ́dọ̀ rí fún àṣà.
Oúnjẹ mọ́lúdì kọ̀dà àfi tó bá yẹ pé bí ti fẹ́ pààyàn kù téèyàn ní tí ó jẹ bí ọ̀rọ̀ ẹlẹ́dẹ̀ náà ni.
Number 8.
Ìbéèrè tèmi ni pé nígbà tí wà ní
Ẹni ìparí ọdún sí
Ìparí ọdún kàlẹ́ndà.
Àwọn téèyàn bá iṣẹ́ tó jẹ́ bí company.
Tí wọ́n fún yẹn ní.
Wọ́n máa ń fẹ́ sùn bóyá kéèyàn fún wọn ní nǹkan ọdún. Irú sí báyìí náà, àwọn téèyàn ń bá ra materials náà máa ń fún yẹn ní nǹkan parí ọdún.
Ok, ó ti yé mi. Àwọn táwọn bá kọ́mpìnì ṣiṣẹ́, àwọn àtajà fún yàn sẹ́ẹ̀rí torí pé mi túnra ṣe àkáǹtì kékeré kan. Ending of the year, àkáǹtì year tí kíní kọ̀ọ̀kan kà ó ní pé a bẹ̀rẹ̀ láti oṣù kìíní. Tọ́lá lómi tá a bá sọ̀rọ̀ January kẹ ẹ kí lẹ wá lò sí, kí lẹ fi sọ̀kà sí tá à ń sọ̀kọ̀. Ṣíṣe nǹkan ìgbé ọdún ni ọdún àwọn tí ń pè ní ìdí ọdún ó ní ọ̀bá ẹ̀sìn mu. Ókè, mo parí nínú iṣẹ́ mi gẹ́gẹ́ bí mùsùlùmí gidi, èmi lè wò pé àsìkò tí máa fún àwọn kọ́sítọ́mà mi ní nǹkan àsìkò Ramadan, kí jẹ́ kí mo fi kọ́dún pé bóyá mo fi ṣe ọdún Ramadan, but àkáǹtì yìí ẹ̀dá lò 12 months ni a fẹ́ fún àwọn kọ́sítọ́mà tí wọ́n jẹ́ kọ́sítọ́mà ká fún wa ní wọ́n lè fún ọ ní gift. Kì í ṣe fún ọ̀gá gba gift New Year, Christmas. Ẹ máa gbọ́ mi yé. Ilé iṣẹ́ company ó ṣe pé tó ń bá deal, company tó ń bá deal eléyìí èyí ṣe pé ó fún mi ní nǹkan ọdún pé ọ̀rọ̀ aṣọ ọdún fún mi, compensation nìyẹn. Anytime ní ẹ lè ṣe, but company yẹn ló wíṣì pé ẹni pèsè ọ̀gọ̀rọ̀ company tó ní ìtumọ̀ gidi, wọ́n ti ń ṣe àkáǹtì wọn báyìí, wọ́n ti rà lọ ẹ̀ lé ní nǹkan mìíràn product wọn wà lẹ̀ òyìnbó di bí second week January. Ẹ tó máa pa nǹkan yẹn tí wọ́n mọ̀ tó bó ṣe rí.
Fẹ́ bẹ̀rẹ̀ pa hadith wọn ní kábà kọ́ ó fà wà mí pé bí ẹni tó wá bá wọn jẹ Christmas pé sókè tẹ́lẹ̀ pé sókè.
Ẹ. Man tashabbaha bi qawmin fahuwa minhum tánà bí sọ. Ẹ ń bá kọ̀ sí àwọn àjọ kan. Ní ìsìn wọn á gbóúnjẹ Christmas wà fún yàn. Sẹ́yìn àpọ̀ sí wọn nù rárá. Kì í ṣe pé ó ti wá ó kún bàjẹ́ lọ́wọ́ lásán. Oúnjẹ tó jẹ oúnjẹ burúkú tí ọ̀dà ni. Ẹlẹ́sẹ̀ lásán ni kò mú jáde kó ní Islam. A kàn sọ fún pé kọ́mọ́ ti bí ẹnu kọ́mọ́ fi bọ́ ọ́nù náà tó ṣe báyìí, kọ́mọ́ tàtẹnujẹ, kọ́mọ́ kò bá. Tó bá ní òun fẹ́ máa jẹ́ inú ọ̀sọ́ pé àwárí àná kí. Ó ní òun ọmọ ṣàdúrà wa wà ọ̀dà kó mùsùlùmí. Kọjá wọn mọ̀ wá kó pé àní kí lẹ́yìn rẹ̀ òun kà kú pé òun fẹ́ lọ ṣàdúrà tuntun. Ìyẹn ọ̀sán àkàtúntò pé bàbá ẹ wà nǹkan ní. Torí pé màkìrú plus màkìrú yọ padà di àrà.
Àfẹ́sọ̀ òkè kàfàrà ẹ̀ tó bá jẹ́ o.
So ti yé bá ní ìsìn, kì í ṣe kó di kèfèrí, ṣùgbọ́n kọ́ má ti bí ẹnu kọ́ má fi bọ́ ọ̀nà náà tó ó ẹ kéde ò jìnnà sí. Last one. Alaikum salaam wa rahmatulah.
Gẹ́gẹ́ bí àwọn tó ń ṣiṣẹ́ lọ́jà, gẹ́gẹ́ bí olùtajà tó jẹ́ pé oníṣàngó wà, wọ́n ní wọ́n bọ̀gùn.
Ok.
Àbí káwọn kan tí wọ́n kàn ní wọ́n pàjà, ṣé mùsùlùmí náà lè kún wọn lọ́wọ́? Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí ẹ mọ̀ ni, mi ò fẹ́ dákún tàn.
Ok.
Onímọ̀lù.
Ok.
Ìgbà tí wọ́n ṣe nǹkan kan tó jẹ́ pé ẹ̀kú lé wọn, nǹkan kan tí wọ́n ti bẹ̀ẹ̀, a rí mùsùlùmí tó jẹ́ pé ó ń gbẹnu àtẹ́ pé a kí ni wọ́n wá débẹ̀ kátẹ̀ ní wọ́n sì kì lẹ́yìn ìgbà yẹn pé kí ni wọ́n wá débẹ̀, ṣé ó
Ó ti yé.
Ṣé ó lẹ́tọ̀ọ́?
Kéèyàn tó lu kẹ́mẹ́ náà. Ok. Ẹ
Èmi wà bẹ́ẹ̀.
Ẹ ok.
Ẹni yẹn gba Ìsìláàmù ni, kì í ṣe pé wọ́n lọ sún ẹ̀kú eku lé wọn. Ẹni yẹn gba Ìsìláàmù, onítọ̀hún ló wá sọ pé ẹ̀kú eku yìí ní àgbẹ̀dá dodo òun fẹ́ kún un sun o, so kì í ṣe pé bóyá wọ́n lọ sún.
Wọn ò lẹ sí kìlẹ̀ yín gbà náà.
Wọn ò lẹ sí kìlẹ̀ yìí ìgbà yẹn, wọn kò sí o, kó lára òkúta ni o.
Tí wọ́n ti dá ẹ̀ náà. Ẹ kí ni tí wọ́n béèrè ní ẹ̀tẹ́lẹ̀?
Wọ́n ní sọ́jà kéèyàn máa ṣàrọ́kà nù tó bá ń bọ Ògún ní ọjà àbí sọ́yà.
Gbogbo àwọn tá à ń ṣe ọ̀kadà, àwọn tá à ń ṣe mọ́tò, tẹ́ ẹ bá dáwọn junction junction kọ̀ọ̀kan, wọ́n lè ní àwọn ṣògùn àjọbọ ẹ̀ kìíní kẹ̀dáwó rẹ̀ ẹ̀ kankan afẹ́ sẹ́rí pati pípajà èèyàn ọlọ́ọ̀ṣà lórí eléyìn wọ́n lè padà èèyàn ní kò ní dá lọ́jà, wọ́n ti padà, but ẹ̀yà dáwó ògùn alábọ̀kùn lọ́jà, wọ́n gbọ́dọ̀ mọ̀ sí mùsùlùmí gidi. Eléyìn àwọn akẹ́kọ̀ọ́ tẹ́ pé tí báwọn èèyàn ló kà ní wọ́n bá dẹ́gbẹ́ ẹ̀ mo lè ní ìbọn ọ̀sẹ̀ kan fọlọ́ntì ní àǹfààní ẹgbẹ́ mi ìdí jẹ ẹgbẹ́ tẹ́lọ̀ àwọn àgbẹ̀ máa ṣe rẹ olókà ni.
Àbá ìsàkùn ẹ̀dàkùn sáǹpù bẹ lára mi ní iṣẹ́ wa. Wọn ẹ bá tó ti jẹ, wọ́n máa jí, ẹnìkan máa jí owó. Àwọn àmọ́ àwọn tó máa ń mú owó yẹn, á mú owó from one branch to another.
Àwa ni wọ́n ti máa yọ owó yẹn, owó yẹn tó wá pọ̀ gan, ibùn wọ́n ti mú ọmú dọ́là. So ìkan lára àwọn dírẹ́fà wa, wọ́n á ní pílì ti pọ̀ jù, kí ni ká ṣe? Wọ́n bá ní àmú omi radiator. Radiator wípé tí ìjọba ṣẹ̀ sí instantly, mo sọ fún wa pé èmi nípa owó yẹn, èmi ò mọ̀ kankan pa rẹ̀ o, ṣùgbọ́n ẹ̀sìn ó tako ìlànà ẹ̀sìn tiwa, èmi ò ní í ṣe. Mo yẹ sọ́tọ́ báyìí náà tó kẹ̀kẹ́ tó jẹ́ Christian, tó jẹ́ pásítọ̀ láàrin wa náà sọ pé òun ò ní í ṣe. Wọn àní kí láwa ṣe ń gbà náà? Mo ní nǹkan tí wọ́n mọ̀ ní pé àwọn tá a gbogbo apápátá ẹ̀já gbódọ̀ kan níjọ́ tọ́ọ̀sì, ẹ̀já gbàwé torí kìíní wàláyà gbàwé níjọ́ tọ́ọ̀sì, Ọlọ́run sì mú tọ̀ ní wa lọ́wọ́.
So ní ìparí, kó tó di pé Mọ̀mọ́ ní àdúgbò Muslim lọ́dọ̀ bàbá wa ní Nàìjíríà, ṣáàbù wáyé gẹ́gẹ́ ní sọ̀rọ̀ tí mò ń sọ yìí.
Ó kẹ́ nìkan.
Ládùúgbò wọn ni o ti bá wọn sọ pé àwọn ti ní 20 years o, báwo lè dá àmúgbà náà àwọn ará kò tẹ̀sí lé yóò ti tó 30 years. Wọ́n wá ní ẹ jẹ́ káwọn àwọn landlord wá ní ẹ jẹ́ káwọn òfin ògùn wọn ní nìkan ló má bá wa pé ẹ jẹ́ kí kálukú landlord fókun búra. Bàbá táwọn èsì lọ bí tí àwọn alọ́dún náà pé ẹ mẹ́ta fi ògùn búra o, kò sí ìrẹ́ka tó jẹ́ mú àwọn tó jẹ́ mùsùlùmí kan wọ́n support àwọn. Wọ́n ní bí bàbá ń sàṣeyà nínú pé ògùn làwọn fi búra. Chairman kan náà dìde pé òun o, ẹ̀sìn òun takò. Ọlọ́kùnrin sàyàrí, àwọn mùsùlùmí kan bá support ẹ̀. Wọ́n lọ wọ́n náà wá sọ pé tẹ́ ẹ bá ṣe yọ̀ lẹ́yìn o, tẹ́ ẹ bá ṣe yọ̀ lẹ́yìn. Bàbá yẹn wá lọ gbé ògùn wá lákòókò wọn, ó gbé wá sí landlord meeting. Ọwọ́ adógún padà ìjọ kejì ń roko lọ́nà oko, bí wèrè sì gba ọkọ lọ́wọ́ rẹ̀ wèrè lónìí ní ọkọ tó fi bọ́ disàlì jàmọ́.
Ó padà lẹ́yìn.
Aleykum salaam. Ìyàtọ̀ wà láàrin ẹni tí ó ní ìmọ̀ tó jẹ́ afáàtò nímọ̀ àti ẹni tí kò kí lọ sí ìṣùgbọ́n tó lágbọ̀ọ́yé ẹ̀sìn.
Ìyàtọ̀ mímẹ́ bó ṣe sọ̀nà ó kọ́ wọn papọ̀. Bó ṣe sọ̀nà sí ìyàtọ̀ mìíràn bó ṣe sọ̀nà ó kọ́ wọn papọ̀. Ẹ jẹ́ ká stop ẹ̀ bá insha Allah. Ó ti dá bá.
Wọ́n ní argument kan wà láàrin wọn.
Installment ayé ò sí yẹn ní báyìí. Ọlọ́lá yìí ló ṣe àtọ́ wà lọ́yẹ̀ ni pé ẹni tí èbá ti ṣe láì rẹ̀ tọ́wá rí bẹ́ẹ̀ nìkan nídìí nǹkan ọ̀sẹ̀ wà lọ́ra wa ọwọ́ bá fowó lé Ìsìlámù tako. Ṣùgbọ́n mọ́tò mọ̀ntà ₦10,000 mọ̀ntà mọ́tò kan tọ́ bá kówó kalẹ̀ lójú ẹsẹ̀. Ṣùgbọ́n tọ́ ọ bá ní oṣù 3 ló fi sanwó, màá sọ di 15,000. Instrumental payment nìyẹn. Báyìí taxi Ìsìlámù àjàsà rẹ̀ ọjà mi ní wọn náà sanwó lójú ẹsẹ̀, ọwọ́ àwọn ẹsẹ̀ díẹ̀ díẹ̀, èmi náà fi change lé lórí. Ṣùgbọ́n kí ìṣe tí wọ́n tà mọ́ ní pé òṣàṣù ní ìdìbò máa ní ẹjọ́ lọ́ra fún wa kí n gbé eléyàn ò ní Ìsìlámù tako.
Kì í ṣe iṣẹ́
Kì í ṣe iṣẹ́ mi, mo rí pé ní ìdẹ̀mọ̀ ẹ̀sẹ̀ fi lọ́ra wọn.
Obìnrin tó béèrè béèrè, ó ń ta oúnjẹ ní kí wọ́n bá wọn aláṣẹ mi. Ó wá ní sẹ́ tí àwọn olóògùn àbáwọn ọlọ́jà wọ́n bá gbéṣẹ́ fún òun.
Tí wọ́n á gbéṣẹ́ fún ọwọ́ á kó sórí ìmánì rẹ̀. Tó bá dúró tọ́lọ́ tó gbà ìgbé kínní ọ wà ní federal capital imani. Tó bá rí pé imani wo ló bá ti lọ́wọ́, ó lè gbà tí ọmọ fọkàtọ̀ so ló kà lọ́wọ́ àná.
Ẹ ó pè fún wa. Ẹ dáàbò.
الله أكبر